Mo ṣe ìbà fún Olódù tó mọ àrè. Olódù tó mọ àrè. The owner of the 256 Odù. Òun ló ń jẹ́ Olódù tó mọ àrè. Mo ṣèbà. Mo ṣèbà fún Olódù tó mọ àrè. Olódù tó mọ àrè. The owner of the 256 Odù Ifá. Òun ló ń jẹ́ Olódù tó mọ àrè. Mo ṣèbà fún. Mo ṣèbà kọ́dá, bá ṣẹ̀dá, bá Olódùmarè. Ọlọ́run àwa ọmọ káàárọ̀ àjíire là ń pè ní Ọlọ́run, èdè tiwa ni, kì í ṣèdè Àràbù. Ogbó atọ́ bàbá mi, ẹ káàbọ̀ sà. Bàbá mi Ifá Aláhéré owó, welcome on board. Mo ṣèbà gbogbo irúnmọlẹ̀ pátápátá látorí òòṣà ńlá bàbá mi alábàálàṣẹ, mo ṣèbà ẹ̀ títí dé orí bàbá mi Ọ̀rúnmìlà bára àwọn àgbọn mìrègún. Mo ṣèbà, mo ṣèbà fún gbogbo àwọn irúnmọlẹ̀ pátápátá. Mo ṣèbà àwọn òrìṣà wa pátá. Mo wá ṣèbà àwọn abiyamọ, àwọn ìyá mi, àwọn ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo idẹ arógbá aṣọ má balẹ̀, àwọn abiyamọ abọ̀já gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀, mo ṣèbà wọn. Àwọn ní Olódùmarè gbé ilé ayé lé lọ́wọ́. Àwọn lọ́ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ rọ́nà lọ, tẹ́ ẹ̀ bá fi tiwọn ṣe, you are on your own. Mo ṣèbà wọn. Mo ṣèbà gbogbo orí kọ̀ọ̀kan pátápátá tí ó mọ̀ gbọ́ mi ní wákàtí yìí. Mo ṣèbà yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin uncles mi, ẹ̀yin aunties mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ṣèbà yín o. Torí pé kí ni wọ́n ní ẹni tó bá ti ṣèbà pé kò ní hun, ẹni tí ò bá ṣèbà ló ní problem. Àdáṣe ní hun mọ́, ìbà ò gbọ́dọ̀ hun ọmọ ènìyàn. Ẹ wo ètò yìí ó máa lárinrin díẹ̀, ó máa ṣe díẹ̀ because mo ní time. Mo ní time because mo ń ṣiṣẹ́ láti ilé lénìí. Mo ti ṣiṣẹ́ díẹ̀. Elédùmarè fún àwa ní iṣẹ́ tó fún wa láàyè. Mo gbàdúrà, mo ṣèwúre fún ẹ̀yin náà. Elédùmarè á fún yín níṣẹ́ tó máa rọ̀ yín lọ́rùn. So lénìí, ilé ni mo ti ń ṣiṣẹ́. Ṣó ti yé yín? Wájú kọ̀ǹpútà mi ni mo wà. So bá ṣe ń ṣiṣẹ́ tá a máa fi oúnjẹ sí wa sí ẹnu wa náà la ṣe ń ṣiṣẹ́ àwọn irúnmọlẹ̀. Torí àwọn irúnmọlẹ̀ ló fún wa níṣẹ́ eléyìí. A dẹ̀ máa ṣe àṣeyè dẹ̀ là á ṣe. Ó ń bọ̀ o. Ṣó ti yé yín? So mi kò sí rushing lénìí. Kẹ́ fìdí, kẹ́ mú àpótí, kẹ́ fìdí jókòó torí Mr. Lórí Irọ́, the Fulani man alias Lórí Irọ́, ó tún ti fún yín lámbà. Mo sọ fún wọn, mo ní mi ò ṣẹ́rí máa yẹn. Ó ti wà so obvious pé ọmọ Fúlàní ni, ẹ̀jẹ̀ Fúlàní ló ń ràn nínú vein ẹ̀, ṣe understand? So because of Tani Olohun, because of Tani, because ó láwọn nǹkan tó jẹ́ wípé you just ignore them, honestly, and you just educate people based on all their lies. Tó jẹ́ pé tí Tani Olohun bá ti jáde, tí everything ti ń lọ smoothly padà, à ní máa dárúkọ wọn mọ́ because they are not relevant actually. So, but we'll be educating people based on àwọn irọ́, àwọn propaganda, àwọn bó ṣe ń mislead àwọn èèyàn, because people actually are not educated when it comes to ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣó yé yín? And that is one of the major problems we are having in Nigeria. Tí a bá dẹ̀ rí àwọn èèyàn Láti educate àwọn èèyàn tí wọ́n ti kó lẹ́rù ọpọlọ lọ, Nigeria will continue to be the way it is. It will continue, kò lè change. Ṣó ti yé yín? Because change ó bẹ̀rẹ̀ láti inú ilé wa. Ẹ gbàgbé pé government or no government, change start from your own house. Mo kí yín, mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí kó kan the Fulani man. Ẹ ti mẹ́ni tí mò ń bá wí, Ali Fulani, òun ni mò ń bá wí, the Fulani man. That's the meaning of his name. Mi ò borúkọ ẹ̀ jẹ́ o. The meaning of Ali Fulani means the Fulani, because al tó wà ń bẹ̀ yẹn, al, èrè èdè Arabic ni. Tẹ́ bá translate ẹ̀ sí èdè English, the ló máa fún yín. Ẹ lọ wò ó lórí Google. Òyìnbó ti sáyé dẹ̀rọ̀. Ẹ ṣeun, ìyá mi tiwa. So the Fulani man, because I don't understand Arabic language. My second language is English. My first language is Yoruba. So I feel more comfortable to call him the Fulani man. So, and èmi dẹ̀ ti fún wọn ní orúkọ míì tó máa jẹ́ AKA, so that tí bá ti pe AKA lórí irọ́, ẹ ti mọ̀ páwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe understand? Láàárọ̀ yìí wọ́n ti jáde, wọ́n ti bu oríṣiríṣi irọ́, wọ́n ti bù ú lẹ̀, wọ́n bù ú ni kó bí owú lọ́ fi bù ú. Ẹ mọ kó bí owú tó fi máa ń méjọ gàrí yẹn, òun ni wọ́n fi bu irọ́ yẹn lẹ̀. So as usual, wọ́n fẹ́ mu sí orí àwọn gullible followers wọn tí wọ́n fún ní give away 10,000 tí wọ́n fún bẹ́ẹ̀. So àwa, nǹkan tí àwa dẹ̀ wà fún ni pé tó bá ti ń parọ́ yẹ ká máa jà. Ẹ yé parọ́, ẹ ń parọ́, ẹ̀dẹ̀ ń pa àwọn kan lónírọ́. Mi nígbàsíkò yín púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mọ̀ sí ẹ sọ yìí, kẹsì mọ́ bá ń tẹ like and love, yóò dáa fún yín. Ẹ mo ṣe níwúre fún yín ní èní wípé ọ̀sẹ̀ yìí ó kù ọjọ́ kan kó fi parí, àbọ̀jọ́ 2, depending on irú nǹkan tí oníkálukú bá ń ṣe. Oore ńlá tẹ ti ń retí lọ́dọ̀ Olódùmarè, lọ́dọ̀ àwọn irúnmọlẹ̀, lọ́dọ̀ àwọn ancestors wa tí ò tí kàn yín lọ́wọ́ láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, láṣẹ Ifá, láṣẹ Olódùmarè, ó máa kàn yín lọ́wọ́. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi sọ fún yín wípé àwọn people yìí ò dúró o, wọ́n ń gbógun lábẹ́lẹ̀. So ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin náà ẹ má dúró o. Ó ti yé yín, ẹ má dúró o. Ẹ̀yin náà ẹ máa ṣe tiyín lábẹ́lẹ̀. Ìṣẹ̀ṣe làgbà, àwọn náà ló máa padà wá bá ọ̀ fún ṣẹ̀ṣe. Wọ́n tiẹ̀ ti ń bá already, wọ́n ti ń bá ọ̀ indirectly. Ẹni tó bá understand psychologically, ẹ mọ̀ pé wọ́n ti ń bá ọ̀. Ìtorí ẹ̀ lẹ ṣe rí àwọn àáfàá nínú wọn tí wọ́n ń jáde, tí wọ́n ń sòótọ́. Ẹ ṣáà ń rá àwọn kan tó yẹ pé wọ́n ò ní choice. They don't have a choice, they just have to do it. And let me tell you something, they are not doing it voluntarily. Àwọn irúnmọlẹ̀ ló ń tì wọ́n, go there and say the truth. Mo mọ̀ pé most of them, wọ́n ti sọ míì nínú àwọn ọ̀rọ̀ tó fẹ́ sọ gan tọ́kọ́ tó wò pé, ah, kí làwọn sọ yìí? Ṣe understand? Ẹ má jẹ́ ń gbà yín lásìkò jù. So mo máa bẹ̀rẹ̀ sí ní play video yẹn láti 8:40, 8:40 minutes, because ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní blow gbogbo làǹbàlàǹbà wọn. So mo máa bẹ̀rẹ̀ láti máa play ẹ̀ láti bẹ̀rẹ̀. Adé Ifá ìwà lẹ̀sìn.
Gbélé fún àwọn ẹni yìí o.
Adé Ifá, ẹ dúró náà, ẹ dúró náà. Mr. Blogger Alifulani, ẹ hold on, hold on, hold it. Don't talk when I don't ask you to talk, okay? You have to follow my instruction. Okay, so ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Now you can go ahead and say whatever you want to say. Okay.
Ayé ìdání ìkáyé. Fúlàní, mo dúpẹ́.
Ẹ máa gbọ́ o.
On the 4 wọ́n ní kó gbé Tani Olohun padà wá sí court.
That's not a news. We know that already.
Oríṣiríṣi ọ̀rọ̀ tí wàá lọ.
Ṣé ẹ̀ ń gbọ́ jàre, ẹ̀yin tèmi?
Àwọn kan wá jókòó.
Ṣé ẹ̀ ń gbọ́?
Wọ́n wá ń parọ́. A ní kẹ́ ẹ ṣe ń tó tọ́.
Kí ni ó tọ́? Ṣe ti gbọ́? Kan ṣe ń tó tọ́, àwọn kan á jókòó ń parọ́, àní kẹ́ ṣe ń tó tọ́. Ṣe rí ń tó tọ́ tó ń sọ yẹn, ẹ̀bẹ̀ ni o. Wọ́n fẹ́ kẹ́ ẹ bẹ̀ àwọn ẹ̀jọ́. Ìyá ọlọ́sùn tó bẹ̀ yín tẹ́ ẹ lọ force at duress. Ṣe rí nǹkan tí ò wá látọkàn yàn tẹ ní kéèyàn ṣe tó ṣe by force because kò ní choice, tẹ ti threatening oríṣiríṣi fún un, ló ń pè ní duress. Ẹ lọ sọ fáwọn ọmọ ìyá ọlọ́sùn kọ́ wá bẹ́ẹ̀ yìí, kẹ́ ẹ kọ́ ṣe fídíò síta. Ẹ̀yin náà lẹ tún padà wá sọ pé à case yẹn ò tí ì tán o, àbí ẹ rí lọ́ọ̀yà àwọn tó sọ tó ní wọ́n máa máa lọ́wọ́ máa máa bọ̀ ni. I thought you guys were going to close the case and say you are no more interested. So what's the essence pé ìyá ọlọ́sùn bẹ̀yìn in the first place? Ẹ má bínú, òyìnbó díẹ̀díẹ̀ máa máa wọ ẹ̀ ti tàárọ̀ yìí. Ṣó ti yé yín? Òyìnbó díẹ̀díẹ̀ máa wọ̀ tí bá ti ń bínú, òyìnbó máa ń wọ̀ because inú tiẹ̀, inú irọ́ òṣì tí wọ́n ń pa yẹn, inú wọn ń bí mi. Ẹni káwọn èèyàn máa bẹ̀yìn kiri, but you never left them alone. You never say you are not interested anymore in the case. So what is the essence of ẹ̀bẹ̀? Ẹ fẹ́ kàn fi ẹ̀bẹ̀ gba star lójú àwọn ẹni tí ò ní làákà ibi tiyín. Àwọn kan wá sí inbox mi, ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní gist. Àwọn ará wọn, àwọn ará àwọn Fúlàní àtàwọn alákatakítí ẹ̀sìn ọbẹ̀ oríṣiríṣi ló ń ṣe, wọ́n threatening, wọ́n sọ oríṣiríṣi. Ah, ó kéré, ó kéré sí kínní. Ẹ jẹ́ n sọ fún yín, mo kéré o, bọ̀ kíkéré labẹ́ ń kéré, kò ń ṣe nǹkan tó ṣe é gbé mì fún adìyẹ. Ṣó ti yé yín? Kò ṣe é gbé mì fún adìyẹ, àfi tó bá jẹ́ pé mi fúnra mi ló wù mí pé ah, mo kàn fẹ́ jáde kí kémi náà kí ayé mọ̀ mí pátápátá. Tó bá jẹ́ pé èmi ni mo ó wù mí, tó bá jẹ́ pé àwọn irúnmọlẹ̀, àwọn alálẹ̀ ló rán mi, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ̀yin nonsense and ingredients yìí, ọmọ mi rántí òyìnbó gbà táwa kékeré. Ẹ máa gbọ́ o.
Ẹja ṣe needful.
Needful, ẹ̀bẹ̀ ni needful o. Ẹ̀bẹ̀ òun ni needful o.
Ẹja ṣe tó tọ́. Ẹ lè sọ dúdú di funfun, kò sóògùn ẹ̀.
Ẹ ǹlẹ́.
Káwá lẹ fẹ́ sọ dúdú di funfun in Nigeria nowadays, kò sóògùn ẹ̀.
Ẹ̀yin lẹ ń sọ dúdú di funfun. Honestly, tó bá ní pé ẹni tó ń sọ dúdú di funfun, ẹ̀yin people yìí ni, ẹ̀yin alákatakítí, ẹ̀yin Fúlàní yìí ni, Fúlàní people yìí tẹ́ ẹ ti darapọ̀ mọ́ Yorùbá, tẹ́ ẹ ti lọ kọ́ èdè Yorùbá, tédè Yorùbá ti dùn lẹ́nu yín jọ àwọn elédè lọ. Ẹ̀yin lẹ́ ń sọ di àbẹ́yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ rí fídíò tí mo ṣe ní about the two videos, last two videos tí mo ṣe, tí bàbá yìí sọ wípé ẹni tó mọ̀wé ló mọ̀wé. Ṣé ẹ gbọ́n bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹni tó bá ti wo fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ sọ pé bẹ́ẹ̀, ẹ bá mi confirm. Ṣé ẹ gbọ́ níbi tí màá yìí ti sọ wípé ẹni tó mọ̀wé ló mọ̀wé ní Nàìjíríà? Good afternoon, mami, Aunty Morenike. Good afternoon, ma. Ṣé ẹ gbọ́ ibi tí màá yìí ti sọ pé ẹni tó mọ̀wé ló mọ̀wé? Ẹ wá ń sọ pé ẹ lè sọ dúdú di funfun. Ẹ̀yin ló bá ń bẹ̀, ẹ̀yin lẹ máa ń sọ dúdú di funfun. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ gbogbo nonsense yìí, because ẹ̀yin àtàwọn bàbá yín tẹ́ ń preach ẹ̀sìn Islam, ẹ ti ń ba ìṣẹ̀ṣe jẹ́ tipẹ́tipẹ́. Ẹ ti dà àlámọ̀rí orí àwọn èèyàn rú. Ẹ ti bà destiny àwọn èèyàn jẹ́ pẹ̀lú ẹ̀sìn ibú tẹ́ gbé wá yìí. Kò dẹ̀ sí anybody tó mú yín. Ẹ́ Elédùmarè wá gbé àwọn èèyàn dìde pé àsìkò ti tó, bí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan lòtítọ́ máa bá, pé kó wá máa tú àṣírí yín. Ó wá ń dùn yín. Ẹ ṣé, bàbá mi Johnson. Ó wá ń dùn yín. Ẹ wá náà lè sọ dúdú di funfun. Ẹ̀yin lẹ ń sọ dúdú di funfun, àbẹ́yìn kọ́? Ẹ̀yin lẹ ń da hypo sára aṣọ dúdú tó fi ń di funfun. Ẹ̀yin lẹ ń da Jíìkì sí ní Nàìjíríà. Ẹ gbéhùn sókè ká gbọ́.
Kálukú wa náà la gba ìdájọ́ òdodo.
Ìyá Ọ̀ṣun. Former evangelist Michael Ọmọjọ.
Ah, Ẹ má bínú, mo ti gbà pé unisex name ní orúkọ yẹn. Ẹ má bínú sir, Mr. Morenikeji, ẹ ṣeun.
Sórí program wa yìí, Tóyìn Bashir, kéèyàn wá jókòó sórí social media kó máa claim lawyer, online lawyer. Ah, nígbà ìjọba ó dáa, ìjọba gbọ́dọ̀ dáa nítòótọ́. Ìjọba yìí gbẹ̀bí fáláre, mo yìí gbá láre fẹ́lẹ́, mo yìí gbé àrífẹ́lẹ́.
Now listen to me carefully, Mr. The Fulani man. It is the responsibility of àwọn tó mọ òfin, àwọn citizens tó mọ òfin, tó dẹ̀ mọ right wọn, láti gbé ohùn sókè in solidarity fún ẹni tí ò mọ òfin tó dẹ̀ jẹ́ citizen. Number one, èdè tí wọ́n gbé wá fún wa ní Nàìjíríà as a lingua franca is not our indigenous language. Èdè wa kọ́ ni òyìnbó. Àwọn ìyá àgbàlagbà, àwọn ìyá arúgbó tí wọn ò gbóyìnbó, ṣé wọ́n mọ̀fin? Wọn ò mọ̀, because èdè wọn kọ́ ni wọ́n fi ṣòfin. Níbí báyìí, ẹni tí ò lọ school rárá, ẹni tí ò lọ sí school, tí ò tẹ school rárá wà. Bíbí báyìí ṣe rí, ẹni tó jẹ́ wípé ọ̀ kó jẹ́ pé ókè elementary péré ló lọ, bó ṣe ṣe tán lẹ́lẹ́mẹ́ntary báyìí, kò continue, kò mọ òfin, kò mọ kò kàwé, sorry, kò kàwé, ṣùgbọ́n ó mọ òfin nítorí wípé èdè ìlú ẹ̀ ló fi ṣòfin ní ilẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣó ti yé yín? Èdè ìlú ẹ̀ ló fi ṣòfin, so kò bá jẹ́ arúgbó kìjikìji, kó má lọ síléèwé, ó mú òfin torí èdè ìlú ẹ̀ ló fi ṣe òfin. But the reverse is the case ní Nàìjíríà, because èdè ìlú wa, èdè wa kọ́ ló fi kó wa papọ̀. Èdè tó fi kó gbogbo wa papọ̀, kò ń ṣe gbogbo ẹ̀ ló gbogbo everybody ló mọ̀. So àwọn kan wà tí wọn ò mọ èdè yẹ, ìtorí ẹ̀ ní irú èèyàn bíi tiyín báyìí lẹ fi ń yàn wọ́n jẹ ní ìlú Ìlọrin, because most of them, they don't know the law. They can't read and understand the law. They don't know their rights. Ṣó ti yé yín? So tẹ bá ń sọ pé àwọn kan online lawyer kìíní kan, irọ́ ni wọ́n ń pa. Ẹ̀yin èèyàn, ẹ má dá wọn lóhùn o, ó ń dùn wọ́n ni o, pé àwọn tó mọ òfin, Ọmọwọlé Sowore kò ń ṣe lọ́ọ̀yà bọ̀, ó mọ òfin, ó kàwé, ó dẹ̀ mọ òfin, ó ní privilege láti gbọ́ èdè àti láti sọ èdè òyìnbó tó fi kó wa papọ̀. So ẹ yé mislead àwọn èèyàn. It is, if you are a good leader, it is your own responsibility to encourage people to know their rights and responsibility as a citizen of a country. Kì í ṣe pé àwọn tó wá dìde tán ní pé àwọn fẹ́ máa jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn, àwọn tẹ́ ẹ̀ ń yàn jẹ, kẹwàá tí wọ́n máa sọ pé ẹ àwọn lọ́ọ̀yà orí Facebook. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin àáfàá blogger orí Facebook, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Eléyìí sí pé bóyá kí kálukú ní ẹ̀tọ́ láti ṣe ẹ̀sìn ẹ̀ lábẹ́ òfin.
Ẹ̀yin jẹ̀bi, ẹ jẹ̀bi.
O lè ṣe ẹ̀sìn ẹ̀ lábẹ́ òfin, tẹ́nìkan kò tó bẹ̀ láti disturb ẹ. Ẹ wúrú àwọn àfáà tí wọ́n wọlé lọ bá àwọn kan tí wọ́n gba ṣọ́ọ̀bù tọ́nà ṣe meeting ìṣẹ̀ṣe.
Ẹ jẹ̀bi. Ẹ máa listen sí bí dáadáa o.
Ború ń táwọn àfáà yẹn ṣe lọ́dọ̀ tèmi o, wọn ò ṣe dáadáa rárá.
Ok, ṣẹgbọ́n nǹkan tó sọ? Ó ní irú ohun tí àwọn àáfàá yẹn ṣe lọ́dọ̀ tòun o, wọn ò ṣe dáadáa rárá. Irọ́ ni o. Ẹ máa tó gbòun fúnra rẹ̀ ló sọ, òun náà ẹnu ẹ̀ náà lẹ ti máa gbọ́, lẹ ti máa confirm pé irọ́ ńlá ló pa. Irọ́ ni, kò dé kún ẹ. In fact, ibi ìlódé kò wọ ibi ìbàdí, kò dé pòpò máa wá débi. Irọ́ ló pa o, because ojú káwọn mọ́ ni o. But even yet, kó sọ bẹ́ẹ̀, kò tún lè gbé mọ́ra, ó tún jáde lẹ́nu ẹ̀. Ẹ máa gbọ́ o, ẹ̀yin tẹ́ ẹ lọ́gbọ́n, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ máa bá mi ká lọ o. Ó yá.
Ẹ sọ̀rọ̀, Mr. Irọ́ pọ̀, ẹ sọ̀rọ̀.
Wọ́n ṣe dáadáa o. Àwọn ènìyàn inú ṣọ́ọ̀bù ni wọ́n wà. Tó ti ń ṣe tó ń ṣe wọn gbé síta. Ẹ ní láti lọ bá wọn. Tí ò bá ti
Tó bá gbé síta gan, wọ́n ní right. Mr. Lórí irọ́, tí wọ́n bá gbé nǹkan tí wọ́n ń ṣe síta, wọ́n ní right. Nísìnyìí ni a ṣẹ̀ṣẹ̀ máa stop ká máa gbé nǹkan síta. Ìsìn ni rule of law máa ṣe bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní Nàìjíríà, ní ìlú Ìlọrin àti every other state ní Nàìjíríà, torí kò sẹ́ni tó lórí méjì. Gbà fún múrí ni gbà fún gbàdà. Ẹ̀yin máa bọ́ta ló every Friday ní major road. Oh my goodness! Ọ̀n bíyà yín dá lamẹ́ríkà, ọ̀n bíyà yín dá London, ẹ wá try nonsense, ẹ wá try nonsense. Àmọ́ ẹ ṣe jàre, ẹ ṣe, mo mọ̀ wọ́n, ìtorí ẹ̀ náà ni mo ṣe wá ń gbé síta fáwọn tí wọ́n mọ̀. Ọ̀n bíyà yín dá, ẹ lọ try ẹ̀ ní even ní Dubai. At least èmi ò bá tiẹ̀ tí ì dé Mecca rí, mo ti dé Dubai rí. Bó ṣe jẹ́ pé Islam ni major religion wọn, you cannot see all those nuisance tẹ́ ń ṣe ní Nàìjíríà kẹ ṣe ní gbogbo bíbẹ̀ yẹ. Ẹ wá ní pé ìgbà tó ò ti gbé síta, ẹ̀yin ò gbé ti yín síta. Ẹ kì í tẹ́ ní sí gbogbo títì tí mọ́tò ń gbà, táwọn mọ́tò máa dúró fún yín in the name of pé ń kírun, tẹ́ ń ṣe ẹ̀sìn imported religion, tẹwá fi ń deprive àwọn èèyàn of their rights ní ilẹ̀ baba ńlá wọn. Ẹ wá sọ pé ẹ ìgbà tí ètí gbé síta ṣé ti rírọ́. Ẹ máa gbọ́ lọ o.
Atẹ́yìn lọ́rùn ládùúgbò ìbáwọn kan náà gbélé fún wọn. Wáyé tẹ́ ẹ lọ bá wọn tí wọ́n gbélé fún wọn, àwọn tó gbélé fún wọn yẹn gángan ló yẹ kẹ́ ẹ lọ bá.
Ṣẹ gbọ́? Ṣe ti rírọ́? Ó sọ wípé òun ò support nǹkan táwọn people yẹn ṣe lálàkọ́kọ́. Àbẹ́ ẹ̀gbọ́n gbà tó sọ bẹ́ẹ̀, ó ní òun ò support nǹkan tó ṣe yẹn, ò dá, òun ò support ẹ̀. Náà ó wá ní pé kí ló dé tí wọn ò ṣe lọ bá àwọn tó nílé, àwọn tó gbélé fún wọn? Ẹ wo Fúlàní. This man is a confirmed blooded Fúlàní. Ó ní kí ló dé tí ẹ ṣe lọ confront àwọn tó gbélé fún wọn, kẹ́ sọ fún wọn wípé kán gbalé lọ́wọ́ wọn? Really? Ṣé sìn leléyìí? Ah, I'm sorry to say, but I have to say this. If you are an intelligent person and you are still practicing this religion, please, I'm not persuading you to go and to come and join any religion. You need to sleep. Kẹ́ ẹ sunrun mẹ́ta tí ọmọlúàbí ń sùn, kẹ́ rorí bóyá you are really practicing a religion of peace. Ẹ wo ẹni, ẹ wo nǹkan tí màá yín sọ lẹ́nu. Ó ní why tí wọn ò fi lọ bá àwọn tó gbélé fún wọn. Ó dẹ̀ ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀, ó lóun ò support nǹkan tó ń ṣe o, tán lọ bá wọn nínú ṣọ́ọ̀bù wọn. Ó ní ṣùgbọ́n kí ló dé tẹ̀ ṣe lọ bá àwọn tó gbélé fún wọn pé kí ẹ gbalé lọ́wọ́ wọn, kẹ́ lé wọn dànù? Ọmọ Fúlàní lásánlàsàn ló ń sọ̀yẹ̀ lórí ilẹ̀ àwọn ọmọ Yorùbá. Can you imagine? Ẹ máa gbọ́ o.
Òṣùwọ̀n ẹ̀yin tẹ́ gbélé fún àwọn ẹni yìí o, ládùúgbò wa yìí o, àfaramọ́ o. Àmọ́ tẹ́ wá lọ bá àwọn ẹni ẹlẹ́ni, ọlọ́mọdé akárí kò ṣe dáadáa, káwọn ènìyàn náà wá dìde ìjà, kó wá di girigirigirigiri.
Wọ́n lè dìde ìjà, wọ́n lè dìde ìjà because they are not like you guys. Ẹ̀yin tẹ́ ẹ wo fídíò yẹn, just be sincere. Whether you are a Muslim or you are a Christian or you are anything you are, don't forget about religion now. Just use your common sense. Bẹ́lẹ́dùmarè ṣe fún ẹ. If you watch that video, you see how calm those people were. Àwọn tí wọ́n lọ attack, ẹ wo bó ṣe wà calm. Wọn ò lè dìde ìjà torí wọn ń ṣe alákatakítí bíi tiyín. Wọn ń ṣe lẹ́sìn jàgídíjàgan bíi tiyín. Báwo ló ṣe fẹ́ dìde ìjà? They were so calm.
Ṣé rí ọkọ tó bá fẹ́ ìyàwó sílé, ọkọ tó bá fẹ́ ìyàwó sílé, ẹ ti mọ̀ pé ọkọ ni òun fúnra rẹ̀ mọ̀ kọkọ lòun. Kò ní sọ fún yín ẹni ọkọ tẹ bá ti gbọ́, "Ọkọ ẹni mí, èmi lọ́kọ ẹ, èmi lọ́kọ ẹ." Ẹ lọ yẹ ẹni yẹ wò dáadáa, because gbogbo ayé ló mọ̀ pọkọ ní ẹ. You don't need to explain. So ẹni ẹ̀sìn tó bá ti ń sọ pé, "Ah, ẹ̀sìn Ìsìlámù, ẹ̀sìn àlàáfíà ni, àjẹ ẹ̀sìn jàgídíjàgan," àwọn kan tún wá, wọ́n tún wá interview ara wọn. Mo ní ẹ̀ máa ráwọn ọ̀dẹ̀ alákatakítí, ó lọ interview olóṣùkà. Ẹ máa gbọ́ scenario yìí o. Alákatakítí ó interview olóṣùkà, ó wá ń béèrè lọ́wọ́ olóṣùkà pé, "Ẹ gbọ́, bàbá wa, bàbá wa náà, ẹ̀sìn Ìsìlámù, ó ní ẹ̀sìn wa alákatakítí ni, ẹ gbọ́, kí lẹ rí sọ sọ́rọ̀ yìí?" Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ lọ́gbọ́n, kí lẹ expect kó lóṣùkà kó respond sí alákatakítí? Òótọ́ ni náà. Ìgbà tí alákatakítí tó wá interview olóṣùkà, ó wá ní, "Ẹ bàbá wa ṣéwù kíní kan ṣèyíkì àbára ẹ, àwọn kan ní ẹlẹ́sìn akatakítí ni ẹ̀sìn wa, ẹ jọ̀ọ́, ẹ kí lẹ rí sọ sọ́rọ̀ yìí?" Ṣé ẹ expect kó lóṣùkà sọ pé ẹ̀sìn alákatakítí lẹ̀sìn wa? Ṣẹ́yìn expect kó lóṣùkà sọ bẹ́ẹ̀? Ibi tẹ́ máa ti rí pé àwọn people yìí, wọn ò gbọ́n, wọn ò ní brain, and you are just you are àánú àwọn tí wọn ò open ọpọlọ wọn ló kàn ń ṣe mí. You don't tell people that your religion is a religion of peace. If your religion is truly a religion of peace, àwọn èèyàn ló máa fi ojú wọn báyìí wò báyìí, wọ́n máa fi tí wọn gbọ́. Nǹkan tẹ̀ ń ṣe ló máa prove fún wọn wípé truly this religion is religion of peace. According to that video tẹ́yìn èèyàn gbọ́ níjọ́ yìí, ẹ jọ, nínú àwọn ẹlẹ́sìn àkàtàkìtì àtàwọn people tí wọ́n lọ attack yẹ, àwọn wo ló ní peace jù? Because those people were so calm. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá attack wọn tó, wọn ò dìde fún yín. Wọ́n tún ń bẹ̀ yín pé kẹ́ fáwọn láyè láti sọ̀rọ̀ ẹnu tàwọn náà. Ẹ fẹ́ kọ́ sọ̀rọ̀. Mo ti ẹ̀ gbọ́ pé wọ́n lọ ti mú àáfàá búyẹ tó lọ attack wọn. Commissioner of Police, you have to follow this case bumper to bumper. If not, wọ́n máa yọ yín kúrò níbi tẹ́ wà yẹn. Wọ́n máa yọ yín. Ẹ ti rí bọ́n ṣe ń file oríṣiríṣi case against you pé kó yọ yín dànù. Tẹ́dẹ̀ níyà, tẹ́dẹ̀ ní àwọn ọmọ tí yín lé. Nǹkan tẹ́ ẹ fà, òun ló fún boy. Even tó bá jẹ́ wípé nǹkan lẹ fún guy yẹn ní permission láti lọ ṣe nǹkan tó ṣe, ìwà yín ló fún ní permission. Ìwà yín tẹ́ ẹ wù, òun ló fún bọ̀bọ̀ yẹn ní permission láti ní guts láti lọ sí inú ṣọ́ọ̀bù àwọn oníṣọ́ọ̀bù láti máa threaten wọn. Ìwà yín ni, Commissioner of Police. So you need to really stand on your toes and follow this case till the end. Kẹ má ṣàbòsí sí i, torí àmọ̀ pé yìí náà wà lára àwọn tó jẹ́ kí Tani Olohun wà níbi tó wà. Ẹ dẹ̀ mọ̀ pé oore lẹ̀ ń ṣe fún lójú tí yín, ibi lẹ̀ ń ṣe, but oore ló já sí, ọpẹ́ ló padà máa já sí. Mr. Lórí irọ́, ẹ gbóhùn sókè. Ẹ ṣé o, bàbá mi Ọláìfá o. If your religion is peaceful, it will announce itself. You don't need to be polongo kó má polongo ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ìsìlámù, ẹ̀sìn ìsìlámù, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn ìsìlámù.
Yorùbá ti wá bá yín. Mọ́ wá bá wọn. Báwọn bá ti gbé sàárà wọn kọjá mọ́ṣáláṣí, ẹ nídìí àti dára yín láàmú. Báwọn kan ni wọ́n gbélé fún wọn.
You see?
Báwọn kan ní landlord wọn.
Ṣé ń gbọ́?
Àwọn lẹ́ẹ̀ bá lọ bá náà.
Ṣé ń gbọ́?
Àwọn lẹ́ẹ̀ lọ bá lẹ́ẹ̀jọ sọ. Àwọn lẹ́ẹ̀ gbélé fún yìí ò tẹ́ wa lọ́rùn ládùúgbò yìí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀?
Àmì Ọlọ́run.
Ó dẹ̀ péré, ó péré ẹ ní leader, ó kàn ń dìré àwọn èèyàn because of owó tó fẹ́ make.
Ìyẹn ló tọ́ nísìnyí.
Àṣírí gbogbo yín ti tú pátá. Àwọn tó bá ń ṣì ń tẹ̀lé yín gọ́gọ́gọ́gọ́, wàhálà wọn nìyẹn.
Sọ́ọ̀sẹ̀ tẹ́lẹ̀ fi wé mọ́. Lábẹ́ òfin, ẹ lọ disturb wọn nìyẹn náà.
Ẹ jẹ̀bi. Ẹ ṣe jàre, ìyá mi.
Ọ̀rọ̀ kí jẹ́ tẹni ká má mọ̀ dá.
Àṣàbí. Ẹ̀yin jẹ̀bi sẹ̀.
Ẹ lọ disturb wọn ni.
Èyí tẹ́ ẹ dá yìí náà dà.
Ẹ láti ìyá Ọ̀ṣun tóun náà gbalé, tó wá lóun fẹ́ sọ̀ṣun, tó wá tẹ iv, tó wá lóun fẹ́ gbé sáàrin ìta, ṣe báwa náà gbà.
Ṣé ti rírọ́? Ẹ ti rí lórí irọ́, lórí irọ́, màìrodo lórí irọ́, láíláí lọ́bà Lórí irọ́, Àlìfùlání lórí irọ́, aka lórí irọ́. Ah, àyìn pa irọ́, ó lè pààrọ̀ kókù bínú dìde. Ìyá Jésìkẹ́mi ló ń sọ o. Ẹ rántí woman tí gbogbo wọn tẹ̀léra wọn bí ọ̀lẹ́ ń tẹ̀lé àáfàá kiri, tó lọ sílé ẹ̀, tó lọ disturb ẹ̀? Òun ló ń sọ. Ó ní pé ó wá parọ́, ó ní pé ẹ tó bá jẹ́ pé inú ilé ẹ̀ ló ti fẹ́ ṣe, kò lóun fẹ́ gbé wá síta kiri kan. Ẹ gbọ́gbà tí woman yẹn sọ tó ní èèyàn kan nínú group tóun wà ló post flyer yẹn sí online pé hall lòun fẹ́ gbà táwọn ti máa ṣe ọdún yẹn. Sórí ṣe rí ẹ̀yin people yìí, I don't know. Àwọn tó ń tẹ̀lé yín ló kàn ló, àwọn tó ń tẹ̀lé yín ni mo kàn máa ń wà amazed, but mi blame wọn o, mi blame wọn. Poverty tó wà Nàìjíríà yẹn kò jẹ́ kọ́pọlọ ẹlòmíì ṣiṣẹ́. Honestly, I don't really blame them, but time ti dé tá ọpọlọ àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní ṣínsìn. Ọlọ́run, a lot people are coming out. People will come out. You guys will be so surprised. Ẹ máa wà so surprised. Ẹ máa gbọ́rọ̀ lọ o, ẹ máa gbọ́rọ̀ lọ o.
Kò sẹ́ni tó máa disturb ẹ̀.
Onírọ́.
Èyí tó lóun fẹ́ gbé sáàrin ìta yẹn la kọ̀.
Ibo ló ti sọ fún yín pé òun fẹ́ gbé sáàrin ìta? Can you bring it? Can you bring a proof? Wọ́n sọ pé òun fẹ́ gbé sáàrin ìta. Even when BBC interviewed this lady, she said it specifically. Ó ní hall lòun fẹ́ gbà pé kóun ti ṣe, lòun ti fẹ́ ṣe ọdún òun, hall. Ó ní òun tiẹ̀ gbé síta, pé ìkan lára àwọn èèyàn tó wà ní group òun ló gbé kinní yẹn síta, flyers yẹn síta. Lẹ wọ́n sọ pé ìgbà tó ti gbé síta, ìgbà tí ò ti gbé síta, ẹ̀yin ò ń gbé tiyín síta. Ẹ ń ṣe jímọ̀ ń ta, tẹ máa tẹ́ ní rẹ́rẹ́rẹ́ lọ, tẹ máa rùdí sókè, tẹ máa forí kanlẹ̀, tẹ máa rùdí yín sókè, tẹ ní jẹ́ káwọn èèyàn kọkọjá, tí mọ́tò á máa dúró fún yín. Ẹ ń gbé tiyín síta. Ìgbà tó jẹ́ pé Nàìjíríà, ìlú tó lófin tí wọ́n ń follow ẹ̀ ni, ṣó yẹ kí wọ́n máa allow àwọn kan kó máa disturb odindi public torí pé wọ́n ń kí jímọ̀? Ẹ wá ń sọ ń sì gé gidigidi kan ìgbàṣẹlẹ́dẹ̀, ẹ wá ń parọ́. Àwọn irọ́ labí international.
Ẹ lọ bá wọn yẹn ò dáa o. Wrong step òun lẹ gbé yẹn. Ẹ ṣe dáadáa rárá. Gba ṣọ́ọ̀bù lọ́wọ́ yín náà.
Tẹ́lẹ̀ nǹkan. She is this man is a big manipulator. Is a big manipulator. It takes somebody that is very intelligent láti understand, láti mọ bí màá yìí ṣe wà so manipulative tó. Ẹ máa gbọ́, ó lóun òun kàn dé mi, òun like òun nǹkan tẹ́ ṣe òdà kiri kan. Wá sọ pé kí ló dé tẹ́ ṣe lọ bá àwọn tó fún wọn nílé? Ìnáwó ó sọ fún wọn pé kí ló bá wọn, pé kó lé wọn dànù, torí pé ó ti wọ ọ̀rọ̀ social media. Gbà tọ́lọ́run dẹ̀ máa tó àṣírí yín. Ìgbà tẹ́ṣù ọ̀dàrà, bàbá mi onílé oríta, bàbá mi ẹlẹ́gbàrà, èṣù ọ̀dàrà, èṣù ọ̀dàrà lórí àgbẹ̀rùlé o, aṣọ́nṣọ́ abẹ́ bàbá mi tó one of the most intelligent lára àwọn irúnmọlẹ̀ tiwa nìyẹn. Àwọn wèrè kan ń pè mí lẹ́rú èṣù. Ọlọ́run ò ní jẹ́. Ọmọ ò gbọ́dọ̀ ṣe bí ẹrú. Ẹ̀yin lẹ́rú Arábù, ẹ̀yin lẹ́rú Allah, ẹ̀yin lẹ́rú Fúlàní àti Fúlàní gangan fúnra yín. Ẹ̀ ń pè mí ní ẹrú èṣù. Ọlọ́run ò ní jẹ́ ń jẹ́rú èṣù. Bàbá mi èṣù gan ò lè rí mi kó pè mí lẹ́rú, ká máa sọ pé ẹ̀yin ọmọ èṣù gidi, confam confam ọmọ èṣù òun ní èmi. Èmi ò kì í ṣe ẹrú. Ẹ rí bí mo ṣe ṣá prápra ni. Ọmọ èṣù ló máa ń ṣá prápra báyìí, kò ń ṣe àwọn àràbù onírọ́ yín tẹ máa ń parọ́. Àwọn òun parọ́, orí òótọ́ la máa dúró sí. Ọ̀dẹ̀ kan wá sórí comment section mi, ó ń pè mí ní ẹrú èṣù. For real? Ó rò pé ọpọlọ tèmi ò ṣiṣẹ́ bí ọpọlọ títí ẹ tí wọ́n ti parọ́ fún ẹ pé èṣù ní alshatan àbí ṣàtánì yín àbí sátánì tí wọ́n ti fún yín, tó fi búrẹ́dì wọn kó yín lómi ọbẹ̀ jẹ. Wọ́n wá sọ fún yín pé èṣù òun ni Satan. Èṣù tiwa òun ṣe Satan. Bàbá ńlá bàbá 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 tiwa òun ni èṣù. Àwọn àràbù lọ́wọ́ kó yín lómi ọbẹ̀ jẹ.
Wọ́n rí Èṣù translate sí Satan, but wọ́n ò rí Ọ̀rúnmìlà translate. Wọ́n ò rí orúkọ fún Ọ̀rúnmìlà, wọ́n ò rí orúkọ fún Ògún, wọ́n ò rí orúkọ fún Ṣàngó, wọ́n ò rí orúkọ fún Ọ̀ṣun, wọ́n ò rí orúkọ fún Ọya, wọ́n ò rí orúkọ fún gbogbo àwọn irúnmọlẹ̀ yòókù. Wọ́n jókòó, wọ́n study gbogbo àwọn irúnmọlẹ̀ wa. Wọ́n wò èyí tó jẹ́ wípé ó máa ń balance méjèèjì ni. Tó bá ṣe nonsense, á fún ẹ ní size ẹ. Tó bá ṣe dáadáa, á fún ẹ ní size ẹ. Bàbá mi Èṣù ò ráyè Roman figure, kò ráyè pé kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́. Ẹ wá mú orúkọ ẹ, wá demonize ẹ, wá lọ change ẹ sí Satan or Satan. Ladies and gentlemen, ẹ̀yin ọlọ́pọlọ pípé tẹ̀sí wà nínú ẹ̀sìn àjòjì, mi bá àwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀ because àwọn oníṣẹ̀ṣe understand, ṣe understand. A ní láti máa kọ́ àwọn oníṣẹ̀ṣe, àwọn tó di ṣẹ̀ṣe mú fún àwàká tó dé. Ladies and gentlemen, ẹ̀yin tọ́pọlọ yín ò tí tẹ̀sí ń ronú, tẹ̀sí ń béèrè question, because any religion tó bá wà, tó bá ń ṣe, tó bá lè béèrè question, tó bá sọ fún ẹ pé máa lọ báyìí, tí ìwọ náà lè ń lọ báyìí, tó ń lọ báyìí, tó ń lọ báyìí, then ọpọlọ ẹ ò ṣiṣẹ́ mọ́ ni. But táwọn nǹkan kan tó bá ṣì ń dàbí kinní lójú ẹ, tó dẹ̀ máa ń béèrè question, ìwọ mò ń bá wí. For your information, Èṣù is not Satan. Èṣù is not Al-Shaitan. Èṣù is one of our ancestors. Èṣù is one of the irúnmọlẹ̀ òjíṣẹ́ Olódùmarè. Olódùmarè ní wọn ó pọ̀ gan-an. Àwọn set kan wà, 200 ní wọ́n, 201. Àwọn set kan wà, 400 ní wọ́n. Wọ́n pọ̀. Kò ń ṣe àràbù tó wá fún yín tán ní Adam and Eve ní Ọlọ́run kọ́kọ́ dá. We are going to do an educative show lórí TikTok to compare irọ́ tó gbé wá fún yín àti nǹkan tí a dé bá lọ́wọ́ àwọn bàbá bàbá wa lórí bí Elédùmarè ṣe rán àwọn ìránṣẹ́ wá sílé ayé. Ṣó ti yé yín? Ẹ wá mú Èṣù, ẹ wá jókòó, àwọn people yẹn wá jókòó, àtàwọn àràbù àtàwọn àwọn ẹlẹ́sìn kejì, wọ́n wá jókòó, wọ́n wá wò ó wípé, ah, nínú gbogbo àwọn alágbára táwọn people yìí ní, ta la lè lò, ta lè fi bà gbogbo ẹ̀ jẹ́ tó jẹ́ wípé ó máa affect wọn? Wọ́n ti wá study on study. Ẹ mọ̀ pé ìgbà táwọn people yìí wá, àwọn tó wá kó wa lẹ́rú yìí wá, wọ́n wá pẹ̀lú jà lálákọ̀ọ́kọ́. Wọ́n wọlé, wọ́n wá study ní alákọ̀ọ́kọ́. Wọ́n wá pẹ̀lú jà, sorry, my bad, wọ́n kọ́kọ́ wá pẹ̀lú jà. Ìgbà tó wá pẹ̀lú jà, wọ́n àwọn bàbá wa gbé fún wọn padà. Wọ́n pé yé, àwọn eléyìí wọ́n lágbára jù wá lọ o. Wọ́n sá lọ. After a very, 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 very long, many, many years, wọ́n tún wá padà wá. Wọ́n wá disguise wá bí ẹni pé wọ́n wá bí ọ̀rẹ́. Wọ́n wá jókòó, wọ́n wá learn, wọ́n wá study, wọ́n study gbogbo àwọn ancestors wa pátápátá, wọ́n ṣe lágbára tó. Wọ́n wá wò pé, ah, nínú gbogbo àwọn irúnmọlẹ̀ yìí, Èṣù yẹn ni ó dà pé àwọn ní láti bá àwọn people yìí, káwọn bàjẹ́ fún wọn, ká bàjẹ́ fún wọn, ká fún ní figure tí ò da, ká fún ní personality tí ò da. Bó ṣe gbé, bó ṣe mú Èṣù mọ́ ẹnu nìyẹn. Ìyáálé pè ní Satan, ìyàwó pè ní Sultan. Ẹ̀yin tẹ́ ẹ ṣì wà nú ẹ̀sìn imported, ẹ lọ sùn kẹjí, kẹsùn kẹtújí, kẹtúsùn kẹtújí. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. So bó ṣe bá orúkọ bàbá wa Èṣù jẹ́ nìyẹn o. Tó wá jẹ́ pé tẹ́ ẹ bá ti gbé Èṣù bá, Èṣù, Èṣù, Èṣù. I am a proud ọmọ Èṣù, proud ọmọ Èṣù. I am really ọmọ Èṣù gidi. Ọmọ Èṣù ni mí. Èṣù dúdú, mo dúdú. Wàá lọ gbóyìnbó kan wá ní pé kí n máa pè ń bàbá, àbí àràbù kan wá ní kí n máa pè bọ́. Ọlọ́run má jẹ́. Tẹ́ bá wo bí Ifá ṣe describe Èṣù, dúdú wà ń bẹ̀. Èmi náà àwọ̀ mi dúdú. Ẹjọ́, ọmọ ta ni mo jẹ́ yẹ? Ọmọ ọmọ yẹ, ọmọ ọmọ bàbá ẹ̀ nà. They know, wọ́n mọ̀. Ẹ ṣé bàbá mi Ọlá Ifá, Elédùmarè bless you. Ẹ jẹ́ máa gbọ́ story Mr. The Fulani alias or aka lórí irọ́.
Èmi náà ti fún yín lórúkọ. Ẹ̀yin nìkan kọ́ lẹ mọ̀ yẹn fún lórúkọ lórí irọ́. Ẹ̀yin èèyàn mi, lórí irọ́ ni alias wọ́n sì in case tí the Fulani man yẹn bá ti gùn jù, ẹ kò bá wọn ṣọ́ọ̀tì ẹ̀, aka lórí irọ́, lórí irọ́. Ó yá, ẹ gbóhùn sókè.
Ẹ ti pọ́n nọ́ọ̀sì sí tí ó kàn yín nítorí inú ilé náà ti ṣe nǹkan wọn. Last time lẹ́yìn bí mo sọ yìí tẹ́lẹ̀ Al-Qur'ani wí. Ọlọ́run ni mi ò rán yín láti máa ṣọ́ kọ̀kọ̀ wọn. Illa man tawalla wa kafara.
Ẹ kú iṣẹ́. Èdè lédè.
Aṣọ yìí tó jẹ́ òdodo ọ̀rọ̀ fúnra wa, ẹ jẹ̀bi o.
Ẹ̀yin jẹ̀bi. Ojú ló ka yín mọ́, ojú òun ló ka yín mọ́.
Ẹ jẹ̀bi o.
Ẹ ní choice mọ́.
Báàrin yẹn ṣe rí nù.
You guys don't have choice no more.
Ẹ bá dọ́dọ̀ ìjọba.
Ẹ ṣé, bàbá mi.
Tíjọba bá làwọn fẹ́ ṣe léyìn lórí.
Ọláwájú.
Salamu alaykum.
Ẹ ẹ̀yin jẹ̀bi.
A ní support irọ́.
Ẹ̀yin jẹ̀bi, ẹ lọ sọ ọ́.
A ní support tí ò dá mú wa lórí program sir.
A ní ẹ lọ sọ ọ́, ẹ lọ support ẹ. Ẹ rò páwa náà máa fẹwọ́ lẹ́rán.
Sir, 10 minutes, sir, 10 minutes.
Time tó níṣẹ̀ṣe fọwọ́ lẹ́rán ti kọjá. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
A dẹ̀ ní support nǹkan tí ò dáa. Ẹ ṣe dáadáa rárá.
Ẹ̀yin jẹ̀bi.
Láàrin yẹn. Tó ẹja wa lọ bí tá à ń lọ straight. Àmọ́ síwájú ká tó débẹ̀. Láà azáluwa àìsàn.
Ẹ gbédè ebú lọ́jọ́, ẹ sọ Yorùbá tá gbọ́.
Láti máa ṣe wáàsí.
Worse.
Láti máa sọ̀rọ̀.
Ẹ ń blog lélẹ́lẹ́ ń ṣe wáàsí, ẹ ń blog.
Láti máa kọ́ wa lẹ́kọ̀ọ́.
Blogger ni yín, ẹ fi bó ṣe ṣẹlẹ̀ sílẹ̀.
Alkasuba.
Alias Kasuba kọ́.
Ẹ lọ sá fún onírọ́ èèyàn.
Ẹ̀yin gangan ló yẹ kó sá fún.
Fáwọn àlè kàzóbi mọ́.
Orúkọ yín ló ń jẹ́ bẹ́ẹ̀, lórí irọ́.
Onírọ́ èèyàn.
Ẹ̀yin ni olórí irọ́.
Understand you.
Ẹ̀yin ni lórí irọ́, alias lórí irọ́, aka lórí irọ́, Alifulani aka lórí irọ́, the Fulani man aka lórí irọ́.
Ẹ lọ sá fún onírọ́ èèyàn. Onírọ́ èèyàn bá ní funfun nìkan yìí. Ẹ ṣèwádìí ẹ̀ dáadáa. Kó máa jásí pé funfun yẹn máa padà di dúdú mọ́ yín lọ́wọ́.
Òun náà ni.
Wàlá.
Inú ń bí mi.
Alama láàmúrú wasala.
Èmi ò fẹ́ dé òbí iṣẹ́ yìí, ẹjọ́ mo fẹ́ fast forward.
Kíní kan òfẹnu ara rẹ sọ.
Kọ́ máa ṣèdè bú.
Kíní kan òfẹnu ara rẹ sọ.
Ẹ dúró ná.
Ìjà máa gba bàbá wọn o. Ìjà máa.
Ẹ ó dàn.
A ní support irọ́.
Ẹ kú ọ̀rọ̀ ajé.
A ní support tí.
Adé Ifá Ìwàlẹ̀sìn ló fẹ́ bú, ṣó ti yé yín? Adé Ifá Ìwàlẹ̀sìn òun ló fẹ́ bú.
Gbogbo ìjọ náà ni wọ́n sọ pé ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ fura sí bọ́ọ̀yì yìí o.
Number one, ó pè yàn lẹ́ran lọ́mọ. Ó pè ẹni yẹn, ó pè é lẹ́ran lọ́mọ. Sí ẹran lọ́mọ lórúkọ ẹ̀. Ó pè é ní ẹran lọ́mọ. Sí ẹran lọ́mọ lórúkọ ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Sọmọ pé wọn náà ní sí lórúkọ tí wọn náà ń jẹ́ nísìnyí.
Ṣé ń gbọ́?
Àwa la fún ẹni DJ YK.
Kí wá ló fàjà? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi dá o. Ó ní èèyàn kan pé èèyàn kan ní ẹran lọmọ. Ìwọ náà wá ní ẹ fúnyàn lórúkọ DJ YK. Kí wá ní wàhálà? What's your headache? You call somebody DJ YK, òun náà pè é ní ẹran lọmọ. Ṣe rí bá ṣe máa ń ṣe nìyẹn o? Àwọn ló máa ń bẹ̀rẹ̀ gbogbo nonsense yìí. Àwọn ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Tẹ́ bá wá retaliate, á wá máa dùn wọ́n, á wá máa dùn wọ́n. You are just accusing somebody nísìnyí wípé ó pè èèyàn kan ní ẹran lọmọ. Ìwọ náà, ìwọ fúnra rẹ ló tún wá fọ́ ara ẹ létí pàm pé àwa náà fún ẹ lórúkọ DJ YK. Ẹ̀hẹ́n, ṣebí wọ́n wọ̀n ni, wọ́n wọ̀n ni náà, kò sí jà ń bẹ̀ náà, wọ́n wọ̀n ni náà. Two gé four ni o, bàbá mi o. So kí wàá ní wàhálà báyìí sí?
DJ YK torí
Ó wá ní ṣórúkọ ẹ̀ ló ń jẹ́ ẹran lọmọ, ṣórúkọ tòun náà ló ń jẹ́ DJ YK.
Kì í ṣe díẹ̀.
Ṣe ti gbọ́?
Ó wá lòun ṣe fídíò kan wípé kíta lọ́lọ́run má lọ bẹ̀bẹ̀, gbogbo wa la rí.
Ẹni tó ń pè lára ọlọ́mọ yìí, gbogbo ayé mà pọ́nkọ lọmọ lórúkọ ẹ̀.
Ok, ẹni tí ìwọ náà ń pè, ẹgbẹ́ ẹnu ẹgbẹ́ ẹni sùúrù, ẹjọ ẹ shut orúkọ ẹnu yín. Ẹni tí ẹ̀yin náà ń pè ní DJ YK, gbogbo ayé mọ̀ pé Adé Ifá Ìwàlẹ̀sìn lórúkọ ẹ̀. Á dá fún yín, bàbá mi. They hate to taste a dose of their own medicine. Yes, ó máa ń dùn mọ́ wọn kó ṣáà máa jù, kó máa fún yín, kó máa jù lù yín, kẹ́yìn wá dákẹ́. Ṣe understand? Wọ́n mọ̀ pé ìṣẹ̀ṣe ó kọ́ wa pé ká máa ní sùúrù. Ọmọ ọmọ, so ìyẹn ló fẹ́ máa lò. Ṣùgbọ́n gbàtẹ́lẹ́dùmarè tó máa ṣe fún wọn, tó máa ṣe fún wọn, wá gbé àwa tá a ti wà nínú ẹ̀sìn ibú wọn yìí rí, tá a ti bá wọn practice ẹ̀. Ṣé rí, ṣé ẹ̀wà, ṣé ẹ̀yin máa ń rí most of oní, tẹ́ bá lọ wò ó dáadáa, ṣe máa ń rí a lot of oníṣẹ̀ṣe gangan tó jẹ́ pé ìṣẹ̀ṣe ní background wọn títí tí wọn ò change, tí wọn ò ṣáko lọ tó lọ anywhere, tó sì remain lórí ìṣẹ̀ṣe wọn? Ṣe rí wọn tó máa ń ṣe báwa ṣe ń ṣe? Ẹ lè lóníṣẹ̀ṣe from the beginning kó máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n Elédùmarè ti mọ̀ pé ókè o, àwọn people yìí o, àwọn bàbá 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 wọn ti kọ́ wọn pé kọ́ ṣáà máa ní sùúrù, kọ́ máa ní sùúrù, ló fi gbérú àwa báyìí jáde. In fact, mi ní parọ́ fún yín, àwọn ìwọ̀nba àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń jáde ń sìn, àwọn babaláwo tó ń jáde ń sìn, àwọn ìyá olórìṣà tó ń jáde ń sìn, tí wọ́n ń defend ìṣẹ̀ṣe, àwa báyìí, irú àwọn ìyá Ṣẹ́kẹ̀ Okùn, Òmìnira Ọmọ Òdùduwà, irú àwọn Òṣàtọ́lá, Ìṣẹ̀ṣe Làgbà, and so on and so forth, bẹ́ẹ̀ tó pọ̀ dáadáa. Irú wọn ni most of àwọn bàbá yẹn gan wò pé, ah, Elédùmarè ti fún wa láwọn tí wọ́n máa tọ́mọ̀ pé nǹkan tá à ń ta gbé dání da ò jẹ́ káwa náà kúkú dìde. Òun ló ń jẹ́ kí most of àwọn babaláwo náà máa dìde ń sìn, kọ́ máa defend ara wọn. Ṣe understand? Wọ́n ní téèyàn ò bá tí ìtọ́lé ọkọ méjì wò, òwe Yorùbá ni, kò ní mọ̀ èyí tó dùn. Àwa ìyá ti tọ́ ìsìláàmù wò. I was born into that religion. You don't want to know my experience. You don't want to know my father's experience in that religion. I was born here. Ó sì àmọ́ sì láwọn tó orí wọn sì dé sínú that religion up till now. Ká tó tún wá wọnú the other ìyálé religion tó jẹ́ ìyálé wọn, imported ẹ̀sìn. So àwa ti rí méjèèjì, àti wọ méjèèjì, àti mọ bó ṣe ń lọ. Ẹ gbàgbé nonsense. Ìtorí ẹ̀ lÉlédùmarè ṣe gbé wa. Àwọn bàbá wa tó ń mú ìṣẹ̀ṣe dúró tí wọ́n mì tó hàn kúrò ń bẹ, àwọn ìyá wa tó ń mú ìṣẹ̀ṣe dúró tí wọ́n mì tó hàn kúrò ń bẹ, ọ̀ lè understand, kò lè yé wọn because they were not in there. Wọn even kan náà, àwọn èèyàn around wọn tó ń ṣẹ̀sìn yẹn, tó o bá tí ì wọ̀ fúnra rẹ̀, ò lè understand. Mi ìsọ àwọn tí wọ́n ń ṣe àmúlùmálà o, àwa àwọn tó really gbé ẹ̀sìn sórí làwa o, àwọn tó really tó tẹ́ ẹ̀ ṣe nǹkan míì, tẹ́ ẹ̀ ṣe nǹkan míì tó ṣe ẹ̀sìn yẹn lẹ face, òun làwa. So àwa la mọ everything. Ìtorí ẹ̀ lÉlédùmarè ṣe ń gbé wa jáde because àwa la máa lè sọ. Mi ò kàn déédéé join ìṣẹ̀ṣe kí n dẹ̀ jáde immediately. Mo ti wọ̀ ṣẹ̀ṣe, mo ti kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi, mo ti listen, mo ti béèrè oríṣiríṣi béèrè, àṣírí oríṣiríṣi ti tú. Mo ti wò pé wow. Àní mo máa ń sọ ni pé, ah, I wish pé mo join ìṣẹ̀ṣe at least at gbà tí mo wọ 18, tí mo tiẹ̀ ti lè make decision fúnra mi pé this is what I want to do. Mo máa ń wò pé how I wish, because gbogbo wa, most of us, we don't have a choice. Àwọn parents wa la bá wọnú ẹ̀sìn burúkú yìí. Mo máa ń wò ní pé, ah, àwọn nǹkan tí mo wá mọ̀ sí, kí ló ká ní mo ti, how I wish pé mo ti mọ̀ when I was 18. Ṣùgbọ́n tí bá tún wá rí àwọn bàbá 60, bàbá 60, ìyá 60, ìyá 70 tí wọ́n tún wá move láti inú ẹ̀sìn àjòjì yìí sí ìṣẹ̀ṣe, àmọ́ wá ní Elédùmarè, mo tún dúpẹ́ o, because ẹ máa worú àwọn ìyá yẹn tó ti wọ 60, tó ti wọ 70, ẹ máa worú regret tó máa ní pé, ah, ká ní mo mọ̀ bóyá pé bẹ́ẹ̀ sì ìṣẹ̀ṣe tó ń pa oríṣiríṣi irọ́ mọ́ ìṣẹ̀ṣe, tí wọ́n ń demonize ìṣẹ̀ṣe, tó ń parọ́ méṣù ọ̀dàrà, ká ní mo mọ̀ pé bó ṣe rí ni mi bá ti, ah, àwọn tún máa sunkún pé àwọn ọmọ àwọn táwọn ti ṣì lọ́nà. Èmi dúpẹ́ páwọn tèmi sì kéré.
Wọ́n dẹ̀ ní tìgbín ẹ, wọ́n ní tìgbín bá fà báyìí, ìkara wọn á tẹ̀lé ní. Ẹ gbàgbé bó ṣe happen. Nonsense. Ẹ máa gbọ́ mi lọ́jà, ẹ máa gbọ́ Mr. Lórí irọ́, ẹ máa gbọ́ wọn lọ.
DJ YK, gbogbo wa la gbé. Èmi kan fúnra mi, èmi náà fúnra mi, mo gbé fídíò yẹn torí ẹnu ara rẹ ló fi sọ.
Blogger ní ẹ̀ ṣe wá ní gbé, ṣèbí blogger ní iṣẹ́ tẹ̀ ń gbé ni. Ta ni Ọlọ́run ò bẹ̀bẹ̀?
Ta ni Ọlọ́run?
Ẹ gbàgbé.
Kó má lọ ṣe kíni? Kó má lọ bẹ̀bẹ̀.
Adé Ifá Ìwàlẹ̀sìn ò sọ fún yín pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ta ni Ọlọ́run ò bẹ̀bẹ̀? Tádé Ifá bá jáde gan, tó bá sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́, àwọn tó máa ṣùrùbó gan, òun ló ń lọ yẹn. Adé Ifá Ìwàlẹ̀sìn ò ní sọ fún yín pé òun ò sọ fún Ta ni Ọlọ́run kó má bẹ̀bẹ̀. Kẹyé parọ́ bú.
Fẹnu ara rẹ Fi sọ bẹ́ẹ̀.
kẹgbẹ́nu bú lọ.
Ẹ̀bẹ̀ wo lẹ́ ń bẹ̀? Ẹ má bẹ̀bẹ̀. Ah, ẹ má lọ bẹ̀ abáyá Ta ni Ọlọ́run o. Kíní kan ò fẹnu ara rẹ sọ o. Gbogbo alágbọ́ adẹ̀rẹ̀ àwọn ara yín tí wọ́n jáde padà fún ẹ, tí wọ́n ní alákòóbá ni ọ́ o.
Irọ́ ni.
Torí náà ọ̀pọ̀lọpọ̀ fídíò rẹ ó ti sọ pé
Irọ́ ni. Àwọn tó bá jáde ẹgbẹ́ ẹ dúró, èmi ni mo wà in charge nsìn.
Mo lérò pé
Tí màá sọ pé kẹ́ sọ̀rọ̀, kẹ́ má sọ̀rọ̀. Àwọn tó bá jáde, wọn ò mọ law ni, wọn ò mọ right wọn ni. Àwọn tó bá dẹ̀ jẹ́ bàbá àgbàlagbà tó bá jáde, tó bá ń pẹ̀tù sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bó ṣe yẹ kó ṣe lọ́ ṣe. Àwọn àgbàlagbà dáadáa làwa ní àláwọn àgbàlagbà jàgídíjàgan, àwọn àgbàlagbà tó ń lálàáfíà tẹ́ ẹ̀ ní ẹ́fà gbọ́ lẹ́nu wọn pé ẹ̀sìn wa, ẹ̀sìn ìsìn, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ̀ nídìí ọ̀hún ní láti sọ fún yín, through ìwà wọn, ẹ ti máa mọ̀ pé ẹ̀sìn àlàáfíà ni wọ́n ń ṣe. So àwọn tó bá jáde, tó bá jẹ́ àgbàlagbà, bó ṣe yẹ kán ṣe òun ni wọ́n ṣe yẹ. Àwọn tó bá jáde tó jẹ́ youth, tó bá sọ bẹ́ẹ̀, ó mean wípé they don't know their rights. Torí pé ká má jìyà, ẹ̀yin ará mi, la ṣe máa ń yá má jìyà lọ́fà. Ṣó ti yé yín? Torí pé ká má jìyà la ṣe máa ń yá má jìyà lọ́fà. Kí orírun àwọn baba ńlákú bàbá wa dẹ̀ má ṣe bàjẹ́ ni wọ́n ṣe bí àwọn ọmọ sáyé. Wọ́n dẹ̀ sọ pé wọ́n ní dàda ò dàdé ò lè jà, ṣùgbọ́n ó lábúrò tó gbójú. So ẹ lè expect àwọn bàbá wa kó máa ṣe jàgídíjàgan bí àwọn bàbá tiyín ṣe ń ṣe yìí. No, ibẹ̀ lẹ ti máa mọ ẹ̀sìn tó jẹ́ tàlàáfíà àtẹ̀yí tó jẹ́ jàgídíjàgan without even saying anything. Ṣó ti yé yín? So ẹ má lò yẹ as a blogging point, Mr. The Blogger.
Bá ṣe ó yẹ kó bá ṣe. DJ YK, àárí ọ, ẹ̀kọ́ kan ló ń wá online tó dẹ̀ yá pé ojoojúmọ́ ló ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, o lè wá lẹ́ẹ̀mejì, o lè wá lẹ́ẹ̀mẹ́ta. DJ YK.
Kí ló kàn yín? Ìgbà tó bá wọn anybody ló lè wá sí online. Iṣẹ́ oníkálukú yàtọ̀. Bí irú ń ṣe àti mọ̀ pé iṣẹ́ blogger lẹ́yìn gbà ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ̀ wá online lójúmọ́, kò sí èyí tó kàn yín. Anybody tó bá fẹ́ wá online lójúmọ́ máa wá, tó bá fẹ́ wá 10 times in a day máa. It's none of your, ah, I feel like saying the F word, but ẹ má worry, ma caution ara mi. It's none of your business. Can you please face your business? Kẹyẹ ranjú mọ́ business oní business. So Adé Ifáwọn ìwà lẹ̀sìn lẹ́yìn monitor lórí social media, kẹtẹ̀ ń count ìgbà tó wá sórí social media. Ṣe ní, ah, Ọlọ́run, ah, tí bá ní sọ bó ṣe wà lọ́kàn mi, in fact, ẹ máa bọ́rọ̀ yín lọ.
Níbo ló wá wà? Máa bọ́rọ̀ ẹ lọ.
Ah, ẹni tá a rí kò ju ẹni a mọ̀, ẹni a rí ò ju ẹni a mọ̀. Ọ̀rọ̀ lórí gbogbo ìgbésẹ̀ tí wọ́n kan lọ́mọ tó ń gbé.
Good of you.
Tó o bá gbé ìfẹ́ wá, tó o bá gbé àlàáfíà wá.
Àwọn people yìí ló máa ń béèrè, wọ́n máa béèrè ìbèkú béèrè, wọ́n wá ń fún yín back to back tí wọ́n á ń dùn yín.
Gbà láàbọ̀.
Àgbà ànígbà o.
Ẹ̀kọ́ àná ti kúrò lóde ibẹ̀ wọn.
Ó ti kúrò, ó ti kúrò.
Níbi tá a bá lé ayé.
Ibi tá a bá dé sí, ìṣẹ̀ṣe ti kúrò ní sí down the look.
Gbọ́rọ̀ gbọ́rọ̀ ẹni bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, confam ni, apart nonsense.
Gbogbo ìgbésẹ̀ yìí tó ń gbé yìí. Ẹ ká gbé fídíò, ká ṣe lọ́tún, ká ṣe lọ́sì, gbá kẹ ẹ̀wọ̀n tádé fásọ. Sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Ó ti lọ, confam ni.
Gbọ́ tèmi.
Ó ti lọ.
Èèyàn ń gé fídíò, ó gé fídíò lọ́tún, ó gé fídíò lọ́sì.
Ẹ wo Ẹ jẹ́ fast forward díẹ̀ díẹ̀ because Wọ́n like ẹjọ́ tí ò dẹ̀ ní kinní, kò yé yín.
Wọ́n náà ń kọrin.
Ẹjọ́ àwọn ẹjọ́ wọn ò ní kinní, ọkọ̀ wọ́n ṣàfẹ́ jáde kọ́ blog. Ẹ máa gbọ́ o.
Kò màmá sẹ́ni tó sọ ọ̀nù nínú wa o, káwòrán ni tí mo rò pé tó fẹ́ fi lé inú wọn ní rárá, má kọrin. Ẹ̀kẹ́ gbàgbé ẹ̀. Dẹ́bòfin Nàìjíríà wa yìí náà ni àjọ ń bẹ́ẹ̀ náà nù. Bàbá tiẹ̀ wo tiẹ̀ yìí lásán pẹ̀lẹ́nu DJ YK ẹ̀ yìí gan lásán gan. Wẹ́ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program.
Lórí irọ́ wà lórí program, ẹ jẹ́ ó sọ̀rọ̀ ah.
Ó ti yé.
Wọ́n wulẹ̀ foríjì. Torí yóò sun tẹ́lẹ̀ foríjì ọjọ́ tẹ́ ẹ dá fún pé.
Ó máa gbé náà, torí pé kán tó gbé ara ta sọ pé òmòfin nìyẹn. Lọ béèrè lọ́wọ́ àwọn lọ́ọ̀yà bail application ẹ̀ tí wọ́n gbé wá. Tá a bá sọ pé tí wọ́n bá sọ pé wọn ò foríjìn, wọ́n á fún ní bail tí ò ní lágbára.
Tẹ́ ń gbọ́, ẹ̀ ń gbọ́ lámbà tán bá sọ pé wọn ò foríjì, wọ́n á fún ní Bail tí ò ní lágbára.
Wọ́n á fún ní bail tí ò ní lágbára.
Ah, Ọlọ́run.
Bàbá wọn fún ní bail tí ò lágbára, wọ́n á dá padà síbẹ̀.
Wọ́n á dá padà síbẹ̀.
Àti bẹ́ẹ̀ tí wọ́n máa jẹ́jọ́.
Ẹrẹ́ni tó ń pa àwọn èèyàn kan ní online lawyer, ṣé ti rí? Ṣé ti rẹ́ni tó ń pè àwọn èèyàn kan ní online lawyer? Ẹ jọ, on kíni lawyer lẹ́yìn báyìí o? On internet lawyer níyín. Wọ́n á fún ní bail tí ò ní lágbára. Nonsense.
Àti bẹ́ẹ̀ ló ti máa wá jẹ́jọ́. Bàbá ní kó lọ mú professor mẹ́rin wá tó jọmọ bíbí ìlú Ìlọrin, ta ni yóò dúró fún tá à ń sọ fún yín tó yóò ah DJ YK.
Ó yá, ẹjẹ́ á máa bá a lọ. Ìyá ọlọ́ṣun lẹ lè ṣe gbogbo nonsense. Ṣe ti rí àdúrú irọ́ tó ń pa fún àwọn ọmọ ìyá ọlọ́ṣun nìyẹn o, tí àwọn ìyá ọmọ ọlọ́ṣun fi ń lọ ń bẹ̀bẹ̀. Mo kí yín mà, mo kí yín sà, bàbá mi Sólò Adé. Irọ́ tó ń pa fáwọn ọmọ ìyá ọlọ́ṣun nìyẹn o, àwọn manipulator orí ibú gbà tó yẹ pé gbogbo àwọn tó kún bẹ́ẹ̀ náà, àti ọlọ́pàá àti jọ́ọ̀jì, gbogbo yín ìkọ̀kan náà ni gbogbo yín pátápátá. So what do you expect? Àsìkò ti tó. Ṣe rí, ẹ jẹ́ mo fẹ́ pause, mo fẹ́ sọ̀rọ̀ gidi fún wa. Ẹ jẹ́ kọ́kọ́ pause because nínú kinní náà láti máa rò tọrọ. Ṣe rí, àsìkò ti tó. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Èèyàn kan ní, let me say, "I am surprised to see you advocating for true conscience of Ìṣẹ̀ṣe, trying to remember USU days in FMN." Láti ilẹ̀ mi, èmi ò ń support nǹkan tí ò dáa because báyìí lọ́wọ́ tèmi ṣe máa ń rí. Ṣé rí, àsìkò ti tó. Ẹ wọ́n ní tẹ́ ẹ bá wà ní Rome, ẹ ṣe bíi Romans. Ṣó ti yé yín? This is to all oníṣẹ̀ṣe. Àsìkò ti tó. Mo mọ̀ pé àwọn kan ti ń ṣe already o, and kudos to those people that are doing it already. Mo mọ̀ bí Nàìjíríà ṣe rí. Àsìkò ti tó táwa náà, àwọn oníṣẹ̀ṣe, tí a ní máa ṣe nǹkan tó ń pè ní nonchalant attitude. Ó mìíní wípé ìwà kí ló kàn mí ọ, ìwà ẹ fi wọ́n sílẹ̀, ìwà tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ kí wọ́n pa wá run. Mo mọ̀ pé wọ́n lè pa wá run o, ṣe understand? But ẹ̀yin àgbàlagbà yìí náà lẹ sọ ẹni ọmọ tó bá ṣípá báyìí làwọn òbí ẹ̀ ń gbé. Àsìkò ti tó tí àwọn oníṣẹ̀ṣe náà, àwa ọmọ Yorùbá òótọ́, tí a máa máa rán àwọn ọmọ wa lọ sí iléèwé, táwọn náà máa máa di àwọn strategic position ní Nàìjíríà tó máa máa dì í mú, because àwọn ọmọ tí wọ́n ló kún bẹ́ẹ̀. But because of wípé àwọn bàbá wo ò fẹ́ wàhálà, ọ̀n lẹ́mìí wàhálà, Akọni kì í dẹ̀ ṣe pé ẹ̀hàn lágbára. Ọkọ̀ máa gbé àwọn ọmọ wa náà ni wọ́n ọkàn ṣeré lọ́nà ẹ̀sìn àjòjì ni, àwọn ọmọ wa náà ni wọ́n mọ̀. Ìtorí ẹ̀ náà ṣe kí n fẹ́ bá wọn du wàhálà, but àwọn ọmọ àlè ti dààmú ọmọ ọkọ. Ẹ̀yin bàbá wa, ọmọ àlè àwọn Fúlàní wọ́n ti dààmú Yorùbá. Ẹ need láti understand, gbogbo wọn kọ́ lọmọ yín mọ́, gbogbo wọn kọ́ lọmọ yín mọ́. Àwọn Fúlàní ti dàpọ̀ mọ́ Yorùbá, wọ́n sọ Yorùbá lẹ́nu gerege, ò make wọn ọmọ Yorùbá. Ẹ̀jẹ̀ yẹn sì máa rùn. Blood is thicker than water. Ẹ̀jẹ̀ Fúlàní òun ni gbogbo eléyìí tẹ̀ ń gbọ́ yìí. Àwọn ọmọ Yorùbá òdodo láàrin wọn tó jẹ́ àfà, ẹ rí i pé àwọn yẹn ń jáde tí wọ́n ń condemn nǹkan tí wọ́n ń ṣe. It's because of the blood. Gbogbo àwọn àfà yẹn làwọn eléyìí ń bú o, wọ́n ń bú wọn. It's because of the blood. Blood is thicker than water. Àwọn yẹn náà lè jáde lọ́la kan ní irọ́ o, àwọn òṣèṣẹ́ ṣe o, òótọ́ ọ̀rọ̀ la kàn sọ. Irọ́ ni. Mo ti sọ fún yín síwájú pé àwọn kọ́ ló ń sọ̀rọ̀, àwọn irúnmọlẹ̀ ló ń gbẹ́nu wọn sọ̀rọ̀. Wọ́n lè sọ tọ́kọ́ regret kí la sọ ìgbà tí má sọ. Irọ́ ni o, because they have the blood of the ancestors running in their vein. Ọmọ ọkọ máa wùwọ́ ọmọ ọkọ ni, ṣùgbọ́n ọmọ àlè ẹ̀ bá dàpọ̀ mọ́ ọmọ ọkọ, kẹ̀dàpọ̀ kẹ̀dàpọ̀, tó bá dijọ́ kan, ó máa gbé wa ọmọ ọkọ yẹn jáde, ó máa gbé wa ọmọ àlè yẹn jáde. Àwọn ọmọ àlè wa ọmọ àlè yẹn là ń rí káàkiri lórí social media báyìí. So àwa oníṣẹ̀ṣe náà, a ní láti máa rán àwọn ọmọ wa bá ṣe ń kọ́ wọn nífá. Ẹ̀ ní fi ọ̀ ní stop ifá, ọ̀ ní stop ìṣẹ̀ṣe wọn. Àwọn tó ń kó olóríṣà wọn, ọ̀ ní stop òrìṣà wọn. Ẹ jẹ́ kó máa kọ́ ẹ̀kọ́ òyìnbó tí wọ́n gbé wá fún wa láti ìlú. Ẹ jẹ́ kó máa kọ́ gbogbo ẹ̀ títí tí Ọlọ́run máa fi ṣe ẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀ àti ìmọ̀gbà tọ́lọ́run máa fi ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n in as much as tí gbogbo wa ṣì ń gbé nínú ibi tó ń pè ní Nàìjíríà yẹn, ẹ jẹ́ káwọn náà kọ́ máa ṣe. Ẹ má fi wọ́n lẹ̀. Ẹ má sọ pé ẹ ṣáà máa ẹ wà, ẹ fi wọ́n lẹ̀, tá bá ti dé ìlú tiwa, tá bá ti gbàlú wa. Ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ yín náà wà involve. Àwa náà, àwa tẹ́lẹ̀dùmarè máa ràn lọ́wọ́, tá máa kóra wa jọ, tá máa bẹ̀rẹ̀ sí ní ṣe program, tá máa fún àwọn ọmọ babaláwo ní scholarship láti lọ kàwé tó bá wù wọ́n. Àwọn tó fẹ́ ṣe lọ́ọ̀yà, wọ́n máa ṣe law. Àwọn tó fẹ́ ṣe doctor, wọ́n máa lọ read medicine. Àwọn tó bá fẹ́ ṣe science, wọ́n máa lọ ṣe. Àwọn tó bá fẹ́ jẹ́ scientist, ṣe understand? Bọ́dẹ̀ ṣe rí tí àwọn ọmọ yín tí wọ́n mọ Ifá, tí wọ́n bá wá ṣe science mọ́ Ifá tó mọ̀, oh my, oh my, oh my, ah, nǹkan tó máa gbé ṣe, nǹkan tó máa invent, ẹ̀yin gan ẹ̀ ní believe. Ẹ mọ̀ pé àwọn eléyìí sìn, wọ́n máa kàwé, wọ́n máa tún rán àwọn ọmọ wọn lọ sí ilé kéwú. Ilé kéwú yẹ, èdè Arab ló ń lọ ń kọ́. Wọ́n á lọ ń kọ́ tírà àti alikuran. Kò sí ìwúlò kankan fún nǹkan tó ń kọ́. The only thing tó ń lò fún ni pé láti wá fi dominate àwọn èèyàn lórí ilẹ̀ wọn, láti gbalẹ̀ onílẹ̀, láti intimidate àwọn èèyàn. Ṣó ti yé yín? Nǹkan tí wọ́n lọ ń kọ́ kéwú yẹn fún nìyẹn, àti wípé láti da ọpọlọ àwọn ọmọ káàárọ̀ àjíire rú. Ṣùgbọ́n tẹ bá fi ọmọ sí ẹ̀kọ́ Ifá, tó tún wá lọ ń kọ́ science, ẹ̀kọ́ ìmọ̀ science, tó bá wá mú méjèèjì pọ̀, tó bá kọ́ biology, tó rí perspective ẹ̀ nínú Ifá, tó mú pọ̀, ọpọlọ ẹ̀ máa ṣí. Ẹ̀ kàn rí pé àwọn ọmọ máa bẹ̀rẹ̀ sí ní invent nǹkan tó máa ṣèlú lóore ni. Kò ń ṣe èdè òṣì tí wọ́n ní pé káwọn ọmọ lọ máa kọ́ nílé kéwú, tó jẹ́ pé at the end of the day, tí wọ́n bá jẹ́ jáde tán, wọ́n máa wá mú òṣùká, wọ́n máa fi sí wrap gbogbo orí wọn. Ọpọlọ àwọn ọmọ máa gbóná, kò ní ṣiṣẹ́ mọ́, ọ̀ ní lè ronú bíi èèyàn gidi. Wọ́n máa incite violence, wọ́n máa incite violence, wọ́n máa intimidate àwọn èèyàn. Ṣó ti yé yín? So àwa tí Elédùmarè bá ràn lọ́wọ́, because a mọ̀ pé Nàìjíríà yẹn, in fact, kì í má lọ bẹ̀yẹ. Ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣègùn, ẹ̀yin ọlọ́ṣun, ẹ̀yin gbogbo lóòṣà pátápátá, Tẹ́ bá ní agbára, ẹ ran àwọn ọmọ yín lọ́wọ́ kí wọ́n lọ kọ́ ilé, kọ́ lọ kọ́ science, kọ́ ṣe science, kọ́ ṣe law. Ṣó ti yé yín? Ẹ má jẹ́ kán ṣe àwọn course tí ò gbádùn lọ títí o. Science, law, medicine, àwọn tó jẹ́ practical stuff tó jẹ́ wípé bó ṣe ń kọ́ wọ́n máa rí nínú Ifá tí wọ́n ń kọ́, because there is science in Ifá, there is biology in Ifá, there is law in Ifá. Kò sí nǹkan tí ò sí nínú Ifá. Máa yí ó sọ ọ̀rọ̀ tó wà derogatory sí Ifá nínú fídíò yìí. I hope I can stay up till that time. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ẹ jẹ́ kí n try máa play lọ.
Òun fẹ́ràn rẹ̀ kó bá wọn. Òun fẹ́ràn rẹ̀ kó bá wọn. Ẹ bá àrò tọ́lọ́hún, àwọn kan àrò tọ́lọ́hún, wọ́n á ro ti àwọn ọmọ ìyá yẹn. Àwọn ọmọ yẹn dẹ̀ sọ lánàá, wọ́n náà ṣe wọ́n padà. Àti ìgbẹ́ ni ó ti máa jẹ́jọ́ lánìgbà náà pé ọjọ́ tán dá fún pé ilé ọjọ́ lọ bẹ́ẹ̀ lọ àwọn lọ́ọ̀yà yín.
Ẹ̀rẹ́ ni tí ò ń ṣe lọ́ọ̀yà online, ṣé ń gbọ́? Ẹ̀rẹ́ ni tí ò ń ṣe online lawyer.
Ẹ bẹ̀bẹ̀. Àwọn ọmọ tí bàbá òòṣà ò bẹ̀bẹ̀.
Ẹ ìdí tó fi ní bẹ̀bẹ̀ rí, case ìyá Ọ̀ṣun ló gbé bàbá òòṣà dé inú ẹ̀wọ̀n. Nígbà tá a dẹ̀ ti ready pé a fẹ́ fi ìyá Ọ̀ṣun lẹ̀, wọ́n á fi bàbá olóòṣà ọba.
Ẹgbẹ́ lẹ lọ, ẹgbẹ́ rọ́ lọ, Mr. Lórí irọ́. Àbẹ́ ìgbọ́n nǹkan tó sọ. Àní ìyá Ọ̀ṣun, àwọn ọmọ ìyá Ọ̀ṣun, ẹ fi wọ́n ṣe, ẹ fi wọ́n blog ni. Ẹ fi àwọn ọmọ ìyá Ọ̀ṣun blog ni, because àwọn lẹ lè manipulate láti sọ fún pé yẹ ṣe fídíò, ẹ ṣe fídíò kẹ́ sọ fún wọn wípé kán fi yín lẹ̀ o, ẹ fẹ́ wọn mọ́ o, wọ́n fi ìyá yín lẹ̀ kiri kan. Àwọn lẹ lè manipulate gbogbo nonsense yẹn. Ẹ lè manipulate bàbá yòókù, bàbá kejì, ẹ lè manipulate ẹ bẹ́ẹ̀. Kẹ́ yé parọ́, ẹ yé parọ́ lọ́sàn-án gan.
Wọ́n á fún un náà lẹ̀.
Ọ̀jáde ni. Bàì tipátipá, bàì túláàsì.
Báyìí túlá á bọ́bọ́ yìí DJ YK, ẹ bọ́ bó ṣe gbọ́rọ̀ ẹ kalẹ̀. Ẹ jẹ́ kí n fi fótó kí ẹ kẹ́ wọ ẹnu ẹ bó ṣe wí.
Ká lọ lọ́hùn. Òun náà jáde.
Àbí pé tó kíní kan sọ.
Ẹ sọ̀rọ̀ kẹyé rẹ́rìn bújọ́, ẹ má waste time fún mi. Ẹ̀rín àbòsí, àwọn lábòsí ẹ̀dá.
Kò wá gbọ́ tí ìyá Ọ̀ṣun sọ fún ọ.
Ọjà yín ò tà mọ́.
Akéròtìmí, aṣọ kérúbù ló wọ̀ o.
Ọjà yín ò tà mọ́.
Báwo dẹ̀ ti block ẹ̀?
Ọjà ò tà mọ́.
Block ẹ̀ padà. Aṣọ kérúbù ló wọ̀ o.
Ẹ lọ, àwọn gbogbo àwọn tó ń bá wọn tó tọ̀rọ̀ lórí program bú wọn ló ń block dànù, torí ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀.
Kí ni tiẹ̀?
Ẹ lè Ẹ lè gbóòótọ́ ọ̀rọ̀.
Sọlọ́ọ̀ṣà ni wọ́n ni. Sọlọ́ọ̀ṣà ni wọ́n ni. Ah! Kí ló dé tẹ̀yìn èèyàn rí báyìí? Ah! Àyíká aṣọ ṣẹlẹ̀ ló wọ̀, ẹ̀yin náà wòrán. Kí ni títí ẹ? Ah! Tá à ń sọ nìyẹn. Sọlọ́ọ̀ṣà ni wọ́n ni, owó sọ̀ṣẹ̀lẹ̀ òun débi òun bú wa.
Ìgbà tó mọ̀ pé àwọn olóòṣà wà right, kò ń ṣe olóòṣà. Ibi tó yẹ kẹ́ ti lo ọgbọ́n nìyẹn. Aṣọ sẹ̀lẹ̀ ló wà, kì í ṣe olówó, kì í ṣe olóòṣà. Bò tó rí pé nǹkan tẹ̀ ń ṣe ò make sense. Ṣé ti rí ibi tẹ́ tí máa mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe ò make sense yẹn? Because olóòṣà kangan ló tún wá bá yín, ló tún wá attack yín. Èèyàn tí ò tiẹ̀ ń ṣe oníṣẹ̀ṣe ló tún wá attack, because ẹni yẹn bí ò ṣe ń ṣe oníṣẹ̀ṣe tó, ọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́, ọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́.
Pé ìyá Ọ̀ṣun nísìn, sọ pé ìyá Ọ̀ṣun, èmi ni mò ń sọ̀rọ̀, mo ní kí n kí ọ ní o. Ó gba ìpè.
Ẹ ń sọ fún wa pé ẹ ti manipulate ọpọlọ ìyá Ọ̀ṣun débẹ̀. Kò sí anybody tó máa bá yín tó máa pè ìyá Ọ̀ṣun dèpòdépò pé ni ìyá gbé pè. Kò sí anybody tó mọ ìyá Ọ̀ṣun rí. Ṣó ti yé yín? Most of àwọn èèyàn tó dìde láti ràn ìyá Ọ̀ṣun lọ́wọ́ gan, they don't know ìyá Ọ̀ṣun.
Èmi tí mo wà, tí mo jókòó yìí, mo wà lára àwọn tó contribute nígbà tẹ́ ẹ mú Ìyá Ọ̀ṣun. I know her from nowhere. I don't know her and I don't want to know her. Nǹkan tẹ́mi fẹ́ mọ̀ ni wípé justice should be served. Don't intimidate people because of an imported religion lórí ilẹ̀ tiwa, orí ilẹ̀ baba ńlá wa. Àmọ́ àràbù rí àríléètì mọ́ àràbù, àríléètì mọ́ wọn. Ẹgbẹ́nu continue.
Oh my God, ẹ̀yin náà wòran. Ah. Ah. Àbí kí wọ́n àti Ọ̀ṣun àti Babalóṣà ẹjọ́ ṣe live video. Táwọn ọmọ ìyá Ọ̀ṣun bá mú ọ. Táwọn ọmọ ìyá Ọ̀ṣun bá mú ọ. Hold on, my dear. Táwọn ọmọ ìyá Ọ̀ṣun bá mú ọ.
Ṣe ti rábòsí?
Sọ àwọn ọmọ yìí.
Ṣe rí?
Àwọn ọmọ yìí tó bá mú ọ.
Fídíò yẹn ló ṣì ń play o. Ẹ wọ àwọn manipulator. Ó continuously máa play fídíò àwọn ọmọ ìyá Ọ̀ṣun.
Tá bá ní àfàdà, wàláhì tàláhì.
Ṣé ti rí?
Pé àfààní ẹ̀tún wá jẹ́ kí a tún mú nínú
Gbogbo àwọn manipulation tó ti fún ọmọ ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀ ńkọ́?
Wàhálà ẹ̀sìn ìwé ká máa fa wàhálà káàkiri àtúnrí mú. Torí kò sẹ́ni tí irú nǹkan báyìí ó ṣe tí ò ní bínú o. Tá a bá ní parọ́. Kò sẹ́ni tí irú nǹkan báyìí ó ṣe tí ò ní bínú. Wà á dúpẹ́ lọ àtúnrí ẹ̀kọ́ kọ́. Ẹ jẹ́ kó yé wa yí pé
Ẹ ya, ó yẹ kẹ́ lọ open page fáwọn ọmọ ìyá ọlọ́ṣun náà, kẹ́ jẹ́ káwọn náà di blogger bíi tiyín. Ṣó ti yé yín? Kẹ́ lọ open, kẹ́ yé sọ fún wọn pé kó máa ṣe fídíò fún yín lẹ́ẹ̀mẹ́wàá. Ó yẹ kẹ́ kọ́ wọn bó ṣe máa ṣí Facebook page. Ṣó ti yé yín? Nonsense. Ẹ wo, èmi máa fọ́ forward because ọ̀rọ̀ wọn ò kò tà létí tèmi mọ́.
Ìyá ó ṣe ara bí amọ ní.
Ìyá oníyà yóò jókòó kó.
Àbí ìyá Tani Ọlọ́run ló ń sọ yẹn o.
Yóò jẹ́ kó kó bọ́mọ òun. Yóò jẹ́ kó kó bọ́mọ òun.
Irọ́ ni. Irọ́ ni. Ìyá ò mọ òfin ni, ìyá ò mọ right ẹ̀ ni. Abiyamọ dẹ̀ ni, nǹkan tó ṣe náà ló yẹ kó ṣe.
Ó yẹ wọ́n bẹ̀bẹ̀ jù bá lọ.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kó bẹ̀bẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Tí ó bẹ̀bẹ̀, ó múra tán ni. Iṣẹ́ ńlá ni wọ́n tó gbé sọ́run àtẹ́tí. Bẹ́ẹ̀ ni bá a ṣe mọ̀ pé wọ́n múra àti ṣètò fẹ́ bẹ̀bẹ̀ ni. Ṣùgbọ́n tí ń gbẹ́sẹ̀ ṣe ẹlẹ́kọ̀ọ́ àná, ó ti kúrò níbẹ̀ o.
Oníbírẹ́dì àná náà ti kó o máa gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Adéfálọ̀ tá
Oníbírẹ́dì àná ti kó òun bẹ́ẹ̀. Epo tí wọ́n. Epo wọn.
Ọkọ rẹ̀ ń kọ́ ẹtún lẹ́gbẹ̀wá ọ̀kẹ́, ó sì jọra wọn. Ó sì jọra wọn. Ìdí abájọ.
DJ YK, as from today. DJ YK, as from today. Má sọ fáwọn ọmọ pé ẹlẹ́kọ̀ọ́ àná ó ti kúrò bí wọ́n ṣe ń tà.
Bàbá, lórí irọ́ ẹ, hold on. Lórí irọ́, you don't have any right to tell anybody whatever the person want to do. Ṣó ti yé yín? Bẹ́ẹ̀ ṣe ń pè ẹni yìí ní DJ YK ló ṣe pèèyàn kan ní ẹran lọmọ tẹ́ ẹ̀ ń ranjú fò bí ẹni tí ò rí gbẹ̀yà fún oṣù 3. Now ẹ pè ní DJ YK, ó ń dùn mọ́ yín lẹ́nu. Blogger, you are a blogger, àfáà blogger. You don't have that right to tell anybody what to say.
Ó ti kú bá ṣe ń ta o.
Nǹkan tó bá wọn anybody ní kó sọ. Nǹkan tó bá wọn ẹ̀yin náà ní kẹ́ máa sọ. Tẹ́ bá ti wá parọ́ yín, àwa máa já. Ṣó ti yé yín?
Òkúta gidi.
A máa já. Kò tiẹ̀ séyìí tó kan èmi pẹ̀lú nǹkan tó ń jẹ́ òkúta gidi.
Tó ti lọ mú kúrò nínú igbó ló ti dá wàhálà lẹ̀ sí lọ́rùn.
Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní pé ó lọ mú Tani Ọlọ́run kúrò nínú igbó. Ẹ jẹ́ ń jẹ́ kẹ́ gbọ́ yẹn dáadáa.
Sẹ́nìkan ti ṣe ti ẹ ara inú.
Ẹ máa gbọ́ o.
Èmi ò bẹ́ẹ̀ jiyàn pé Ifá òkúta gidi o.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o.
Ifá lè sọ nípa òkúta gidi, kò sí rọ́ńbẹ̀ yẹn torí mi ò mọ fá. Ìwọ ló mọ fá, ó lè sọ bẹ́ẹ̀. Ó ti yá bí òye. But òkúta gidi Lórúkọ ilé tiwọn.
Kò tiẹ̀ sí èyí tó kọ́ èmi pẹ̀lú òkúta. Ẹ bá jẹ́ pákó, kò séyìí tó kàn mí. Wàhálà tí yín nìyẹn. Kẹ kúrò lókúta gidi tán, kẹ jẹ́ pákó gidi. Wàhálà tẹ kóra yín sí nìyẹn.
Òkúta gidi, gbòǹgbò gidi, agídí.
Adéifá ìwàlẹ̀sẹ̀, ẹ̀yin gan rọ́wọ́ tẹ ló ń bá wọn kí fá òkúta gidi.
Òkúta gidi láyé gba pátá.
Gbogbo wa la mọ̀ pé kò sí nǹkan tí ò sí ní kò fa tó bá ti jẹ́ ti Yorùbá.
Sọ́fẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé Nàìjíríà ni. Àbáṣe ṣẹ̀ṣẹ̀ dé ìṣẹ̀ṣẹ̀ dé ní South West.
Ó ń dùn yín pé wọ́n fún wọn níṣẹ́ ìṣèdè.
Pé ẹ bẹ wá sí Ìlọrin o, bàbá dẹ̀ wí nísìn, ẹ mọ̀ ní ẹrú Fúlàní ó pè wá ìfowálẹ̀.
Ẹ̀yin ò tiẹ̀ ń ṣẹrú Fúlàní. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹrú Fúlàní kan ní Fúlàní gangan. Fúlàní ni yín. Ọlọ́run dẹ̀ ṣèmí kọ́ mo fún yín lórúkọ Àlìfùlání. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Di Fúlàní. Fúlàní ni yín. Ẹ̀jẹ̀ Fúlàní ló ń rànù nínú vein yín. Ìtorí ẹ̀ lẹ ṣe ń ṣe báyìí sí àwọn ọmọ Yorùbá.
Kwara State ni.
Ṣẹgbọ́n kan tó sọ ní ṣe South West ní Kwara State? Ẹ máa gbọ́ o.
Kì í ṣe South West.
Ẹ máa gbọ́ o.
Ẹ̀yin tẹ̀ wọ́n diaspora tó kàn tó Kwara State kò kì í ṣe South West, North Central, North Central ní Kwara State.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ àwọn gbalẹ̀gbalẹ̀? Tí àwọn èèyàn bá fẹ́ gba nǹkan yín, ibẹ̀ ló ti máa bẹ̀rẹ̀ sí ní máa wá àwísọ kiri. Kwara State ò kí ń ṣe South West, North Central ní Kwara State. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ní ìgbà kí àwọn òyìnbó tó dé, was there anything like South West kìíní kan, West Central, North West kìíní kan? Yorùbá Nation wà ní Yorùbá Nation tiwọn. Àwọn Haúsá wọ́n ń ṣe tiwọn lọ́kọ̀ọ̀kan dùn tiwọn. Àwọn Igbo wọ́n ṣe tiwọn. Àwọn other tribes náà wọ́n ń ṣe tiwọn. There was nothing like South West, South Central. Àwọn tó ẹ̀yin tó wà ní diaspora, ẹ má jẹ́ kó tàn yín. Ẹ rò pé àwọn tó wà ní diaspora yẹn, wọn ò kàwé àbí wọn ò mọ history? Wọ́n mọ history ju ẹ̀yin lọ. Ẹ̀yin yìí, ẹ̀yin àwa tá a wà ní diaspora, a mọ history jù yín lọ. A ní opportunity láti gbá research jù yín lọ. Òyìnbó ló wá da gbogbo wa pọ̀, ló wá bẹ̀rẹ̀ sí ní pín wa. Wọ́n wá pè kan ní South West, North West, kìíní kan West, kìíní kan Central. Kí wọ́n tó pín South West, kó tó pín North Central, Yorùbá làwa ń jẹ́. Yorùbá Nation ti wà. Yorùbá ti ní ìlú, ní nation ti tiẹ̀, ó ní orílẹ̀-èdè ti tiẹ̀. So kẹ́ kóra yín lọ. There is nothing like ìjọ wo ni wọ́n bẹ̀rẹ̀ South Central, South West kìíní kan? But torí pé ẹ fẹ́, ẹ̀yin Fúlàní, tẹ́ ti darapọ̀ mọ́ Yorùbá, tẹ́ ti sọ èdè Yorùbá lẹ́nu, torí pé ẹ fẹ́ gba ilẹ̀ onílẹ̀ ìgbà torí ẹ̀ lẹ ṣe wá bẹ̀rẹ̀ sí ní sọ story North West, North Central, North West, North Central kọ́. Kò níjọ́ tí North Central, North West àbí South West àti North Central bẹ̀rẹ̀.
Níjọ́ tí Tani Olohun ti wà nùgbó, níjọ́ tí Tani Olohun tó ti wà nùgbó, tó ti ń ṣe tiẹ̀ ara ẹ̀ nùgbó, sẹ́nìkan ta sí nùgbó.
Ṣẹgbọ́n nǹkan tó sọ? Oníjọ́ tí Tani Olohun ti wà nínú igbó, tó ti ń ṣe ara ẹ̀ nínú igbó, kí ló kàn yín? Ibi tó bá wọn anybody ló ti lè ṣe. Kò sí anybody tó mú Tani Olohun wá sí ìgboro. Ìgbà tí Tani Olohun gan máa ń lo ibi ẹ̀gbẹ́ igbó tó ti máa ń ṣe kíní ẹ̀, ṣe báwọn alákatakítí bíi tiyín ló lọ attack ẹ̀? Abẹ́ sì gbàgbé ni ẹ lọ attack ẹ̀. Ẹ wá níyàn kan mú wá sí ìgboro. Ta ló mú wá sí ìgboro?
Níjọ́ tó ti wá mú Tani Olohun wá nùlù.
Can you imagine?
Tó ti lọ mú kúò.
Adé Ifá Ìwàlẹ̀sìn ló lọ mú kúrò nínú igbó. Ṣé ẹ̀ ń gbọ́ manipulator? Ẹ̀ ń gbọ́ manipulator onírọ́, Mr lórí irọ́. Ẹ kú irọ́ o. Iná yín tẹ́ ẹ dálẹ̀ yín lọ́ máa kọ́kọ́ fi ṣe igi.
Tí bàbá Geography ní ifo sọ fún yín pé Kwara State, North Central ni.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ bó ṣe ń tẹnu àbùkù kọfá? Ó ní Ifá ò mọ geography. Ó ní tí Ifá bá mọ geography ni, Ifá ti mọ̀ wípé North Central kò ń ṣèlẹ̀ Yorùbá. Ṣe ti gbọ́? Ó ní Ifá ò mọ geography. Ó ń dùn yín, ó ń dùn yín bí Ifá ṣe wà heavy.
Wàhálà tẹ gbé dìde lórí ọ̀rọ̀ pé ẹ lọ bọ Ọ̀ṣun, ẹ lọ bọ Yèyé Májá ló fa gbogbo wàhálà yìí náà.
Irọ́ ni, irọ́ ni, irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Àwọn ọlọ́ṣun tó lọ sí odò, tó lọ ṣe nǹkan tó wù wọ́n láti ṣe, You don't have the right. Although it's for the general public, it's not for anybody. Anybody can go there. Kò sí tí mùsùlùmí bá lọ sódò, ẹ kì í rí àwọn oníṣẹ̀lẹ̀ ní Bar Beach. Àwọn mùsùlùmí wọn yìí náà máa lọ Bar Beach. Ta ló mú wọn? Odò is for general everybody. Àwọn ẹni ẹlẹ́ni wọ́n lọ sódò ń jọyè. Ẹ wá àwọn ọmọ yín, àwọn alákatakítí, àwọn jàgídíjàgan, wọ́n wá lọ ṣe fídíò àwọn ẹni ẹlẹ́ni tó lọ sódò. Ibi tẹ́ ti bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. Ibi táwọn èèyàn tí wọ́n ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn ṣe dìde ni pé, what God do you people have láti sọ pé káwọn èèyàn kọ́ má lọ sódò, kọ́ lọ ṣe nǹkan tó tán ṣe? Ìkan nínú yín ló mú fídíò tó lọ, fídíò tó wá ní ẹ wò ó, tún ti wá sọ́ṣun o, ó tún ti wá sódò, ó ti kí ló kàn yín níṣẹ́ wá parọ́ páwọn kan ló bẹ̀rẹ̀. Irọ́ lẹ pa.
Ṣé mo fọlùwà sọ́jà mi bàbá?
Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀.
Ah. Ẹ lọ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Irọ́ ni, ẹ̀yin lẹ máa ń bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. Bí bàbá yín ṣe ní káwọn kan lọ da fánù nìyẹn, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀.
Ìjọba lọ stop wọn àtàwọn àáfàá pé ẹ má bo Yemọja. Ẹ kí lorúkọ ẹ? Ta lọ́lọ́run ò ní jáde láti attack àfọ̀kúta.
Irọ́ lẹ pa. Irọ́ ni, irọ́ ńlá lẹ pa. Òkúta gidi ò ní right whatsoever láti lọ sọ fún anybody wípé kó má bọ anything tó fẹ́ bọ. Kò sí right tí kò ní right. Òun jẹ́ government, kò ní right ẹ̀. In as much as anybody ò disturb ẹ̀yin náà pé kẹ́ má kírun yín, kẹ́ má fa nuisance lójú títì, you guys don't have any right láti sọ fún anybody pé kó má ṣe nǹkan tó fẹ́ ṣe.
Jáde pé dandan ẹ fẹ́ lọ bọ odò Ọ̀ṣun yẹn, àwọn odò Yemọja yẹn, táyì ò bá gbé jáde, àtijọ́ tẹ̀ ti ń polówó kíní yín lórí kíní anybody ta sí yín.
Irọ́ ni. Ìsìn ilẹ̀ máa wá rí páwọn èèyàn máa wá máa odò tẹ́fẹ̀ẹ́ kọ́bọ̀ yẹn, wọ́n máa wá máa bọ́. Ṣèbí ìjọba ti bá wa lọ́wọ́ sí báyìí. Ẹ ti ṣe lé àwọn ọlọ́pàá tí gbogbo yín ti lọ bribe dànù pé kọ́ má jẹ́ káwọn oníṣẹ̀ṣe kọ́ wá síbẹ̀. Ẹ̀rí bá ṣe dúró síbẹ̀ gbágbágbá ní ọjọ́ ọdún ìṣẹ̀ṣe, àwọn aláìníṣẹ́ tó lọ dúró síbi odò because ẹ fẹ́ káwọn oníṣẹ̀ṣe wá bọ odò. Ìsìn lọ́ máa wá dá ní gbogbo ẹjọ́ yẹn, máa wá túká everybody, wọ́n máa wá dálé ọmọ àtúnṣà. Àwa wò ó bóyá táwọn èèyàn bá fẹ́ lọ bo odò, ẹ wá stop wọn pé kọ́ má bodò. Àá wò ìsìn gangan, ṣebí odò tẹ́ fẹ́ kọ́ bọ yẹn, wọ́n máa bọ́, wọ́n máa tún dára sí i.
Anybody ò ta sí yín náà.
Ta ló ta sẹ́yìn? Ta lẹni tó ta sí ẹ̀yìn? Ẹ̀yin ni wàhálà máa jókòó báyìí, lẹ máa lọ máa wéèkì ẹ̀.
Táwọn afáàdẹ ti di pé kò sí tó jọ Yemọja.
Báwo làáfàá ṣe máa dìde? Right wo ni àwọn àáfàá ní tó fi máa dìde pé kò sí nǹkan tó jọ pé kán bọ Yemọja? What is their business? Kí ló kàn wọ́n? Àwọn ló ní ilẹ̀ ni, àwọn ló ṣáwọn ló ṣẹ̀dálẹ̀ ilẹ̀. Ẹ wá ní pé tó dìde pé kán má bọ Yemọja ní ìlú tó lófin, ìlú tó sọ wípé anybody lè ṣe ẹ̀sìn tó bá wùn, nǹkan tó bá wùn nínú ẹ̀sìn ẹ̀. Ṣé yìí ń gbọ́dọ̀ ni àbẹ́ ẹ̀ ń sùn nú odò? Because mi ò mọ bí nǹkan tó lọ bọ yẹn bó ṣe affect life yín. Ṣé inú odò lẹ́yìn àáfàá ń gbé, àbí ẹ kọ́lé sí around odò? Tẹ́ bá ti ẹ kọ́lé sí around odò gan, kò affect yín dèpòdépò pé ẹ ti ẹ̀ wá kọ́lé sí around odò. So báwo ló ṣe dí yín lọ́wọ́? Because òfin ní pé anybody ló lè ṣe ẹ̀sìn tó bá wùn, in as much as tí ẹ ti dí anybody lọ́wọ́. Now ẹ̀yin ń dí àwọn èèyàn lọ́wọ́, wọn ò bá yín jà sí, wọ́n fi yín lẹ̀. Ẹ máa pa títì rẹ lórí pé ẹ fẹ́ ṣe jímọ̀. Àwọn ẹ̀yin wá fẹ́ lọ bo odò, ẹ wá ní pé àwọn àfáà dìde pé wọn ò gbọ́dọ̀ bo odò. Who the hell ni àwọn àfáà? Who the hell ilé àwọn àfáà? Kí ni wàhálà wọn? Kí ni right tí wọ́n ní láti stop àwọn èèyàn láti ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe? It's not your, you don't have that right to stop.
Àfáà yẹn sáfà yẹn máa Tani Ọlọ́run rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọn mọ́ra wọn rí nǹkan kò wọn papọ̀ rí.
Kò Tani Ọlọ́run ò tákù àáfàá náà, ó tákù ìwà ìbàjẹ́ tí àáfàá náà lò. Tani Ọlọ́run tákù ìwà ìbàjẹ́ tí Òkúta Gidi ṣe, tó lọ jáde, tó lọ sọ wípé ẹ ò gbọ́dọ̀ bodò. Ṣebí Òkúta Gidi ọ̀hún, ṣebí wọ́n wá àwọn afáà lábòsí.
Tọ́láwọn kó àṣírí dání, àṣírí àwọn bàbá àwọn, àwọn kó wá sódò. Ẹjọ́, àṣírí yẹn, ṣe inú Kúránì lẹ ti mú? Tí wọ́n fẹ́ dà sódò, tó fẹ́ poison odò, tí Yemọja fúnra rẹ̀ rọ̀jò tí ò jẹ́ kẹ́ ẹ rí poison. Tẹ wá sọ àwọn sọ pé ẹ òjò ni òjò àrí nǹkan tá a fẹ́ ṣe. Ẹ rò pé Yemọja fúnra rẹ̀ alájú yín lẹ̀kẹ́ poison odò? Kò ní lajú lẹ̀. Òjò wá bà plans yín jẹ́. So Tani Olohun attack Òkúta Gidi, ó attack ìwà ìbàjẹ́ tí Òkúta Gidi wù by going to that odò and saying that òun máa da nǹkan sínú odò yẹ, anybody ò gbọ́dọ̀ débẹ̀. Ẹ jọ, ṣé inú Kùránì lẹ ti rí nǹkan tó fẹ́ dà síbẹ̀? Mr. Lórí irọ́, ẹ continue.
Ó kàn gbọ́ pé wọ́n bẹ̀rẹ̀ pé àfọ Òkúta Gidi ló stop wọn kọ́ máa ṣe o, ló bẹ̀rẹ̀ ló mú kórópọ̀ àfa yẹn dání.
Ó mu náà ni, ṣé kò wá mu?
Ìyẹn ló gbé yẹn Ọ̀ṣun náà débi tí Ọ̀ṣun náà lọlé ọdún kó tó dé lánàá yìí.
Ẹ rí.
Ah, ẹ já sọ òdodo ọ̀rọ̀ fúnra wa náà.
Inú yín dùn.
Ẹ bẹ̀rẹ̀ wàhálà yìí.
Kínú àwọn ọmọ ẹ̀dá máa dùn páwọn rọ ha.
Ṣẹ̀ṣẹ̀ dé Nàìjíríà ni.
Ẹ̀sìn búlẹ̀sì ní Ọlọ́run.
Ṣẹ̀ṣẹ̀ dé ní South West. Wáyé tẹ wá mú dandandandandandan pé ẹ fẹ́ wá sí Ìlọrin o. Bàbá dẹ̀ wí nísìn, ẹ mọ̀ ní ẹrú Fúlàní.
Ibi tó bá wù wọ́n lọ ti lè ṣe é, in as much as you are living in Nigeria lọ́wọ́lọ́wọ́ yìí o, tá àti ìgbà Yorùbá nation. Ẹ yé pariwo South West ibú kankan, ẹ yé pariwo South West. Ìlọrin ilẹ̀ Yorùbá ni, kò ń ṣèdè Fúlàní lọ́ fi pè é. Àbí Ìlọrin jọ Fúlàní lójú yín? Ẹ yé pariwo South West ibú kankan. In as much as ó ti jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, anybody can come from any Yorùbá state or any Yorùbá place láti ṣe nǹkan tó bá wọn. Ìgbà tó jẹ́ pé ẹ ti intimidate àwọn tó ń gbé bẹ̀, àwọn oníṣẹ̀ṣe tó ń gbé bẹ̀, ẹ jẹ́ kó ní ìfọkànbalẹ̀ kó ṣe ẹ̀sìn tó ń wù wọ́n. Ẹ wá máa pariwo àní problem o pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe o tó wà ní Kwara o, àwọn tó wá láti ìta ni o, wọ́n ṣe kinní o. Ẹ ti intimidate ayé àwọn yẹn bàjẹ́. Àwọn yẹn kẹ̀dẹ̀rẹ́, wọn ò mọ òfin, wọn ò mọ right wọn. Ẹ wá ń lo agbára burúkú, agbára ẹ̀sìn burúkú tó fi ń gbalẹ̀ wá, ẹ wá ń lò lórí wọn.
Ìwà ìfowálẹ̀. Ṣé South West ní Kwara State ni?
Kì í ṣe South West gẹ́gẹ́ bí ẹ̀yin Nàìjíríà ṣe tò bọ̀, ilẹ̀ Yorùbá ni. Ṣótán, ẹ ṣe máa sọ èdè Fúlàní, ẹ dẹ̀ lọ́ máa sọ èdè Fúlàní yín bẹ́ẹ̀, kẹ́ prove fún wa pé ilẹ̀ Fúlàní ni. Ó ṣe ń jẹ́dẹ̀ Yorùbá lẹ̀ ń sàn bẹ́ẹ̀. Ẹ ṣe lọ sọ èdè Fúlàní bẹ́ẹ̀.
Kwara State ò kí ń ṣe South West.
Ẹ ǹlẹ́, ta ló ń bá yín ṣe South West?
Ẹ̀yin àwọn diaspora tó kàn tó ẹ̀, Kwara State kò kí ń ṣe South West.
Sá kò sí nǹkan tó kọ̀ wá pẹ̀lú South West, North Central. Ilẹ̀ Yorùbá is ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá is ilẹ̀ Yorùbá. Ẹ bá pè ní south whatever tó wù yín, kò sí nǹkan tó kàn wá. Ó ní orúkọ tí ilẹ̀ Yorùbá ń jẹ́ kan tó wá bẹ̀rẹ̀ sí ní pé South West. Ìgbà tí Nàìjíríà dé, tí wọ́n kó gbogbo wa pọ̀, ìkópọ̀ tí ò wùn wá, ìkópọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ wa, amalgamation tán béèrè lọ́wọ́ wa kó tó kó gbogbo wa pọ̀, ibẹ̀ ẹ lọ ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe South West kìrìkan kìrìkan. Kò séyìí tó kọ̀ wá. Ilẹ̀ Yorùbá is ilẹ̀ Yorùbá. Kẹyẹ parọ́.
North Central ní Kwara State.
Story ni gbogbo èyí tẹ̀ ń sọ yẹn, story. Ẹni tí ò mọ ọ̀tàn, tí ò mọ history, òun lẹ lè máa sún ní gbogbo lámbà yẹn.
À ń bọ̀ nísinsìnyí. Njọ́ tí Tani Olohun ti wà nínú igbó? Njọ́ tí Tani Olohun tó ti wà nínú igbó tó ti ń ṣe ara inú igbó?
Ẹ wo, Ṣé ẹ rí blogger ìjọ tó ti wà nínú igbó? Ẹni tí ò bá mọ̀ ń sìn bó ṣe ń sọ̀rọ̀ yín sí, wọ́n máa nínú igbó ní Tani Olohun wà ń tòótọ́. Ṣé ń gbọ́? Ìjọ tí Tani Olohun ti wà nínú igbó, ẹ̀ lẹ́yìn tẹ̀ wà nínú mọ́tò. Ìjọ tí Tani Olohun ti wà nínú igbó, kí ló kàn yín pẹ̀lú ibi tó wà?
Njọ́ tó ti wá mú Tani Olohun wá nùlù tó ti lọ mú kúò nínú igbó ló ti dá wàhálà lẹ̀ sí lọ́rùn.
Ọmọ ọmọ
Ah. Dáa sọ pé wọ́n ní Ifá ò mọ geography náà nìyẹn. Tí wọ́n bá mọ geography ní Ifá ò sọ fún yín pé Kwara State North Central ni.
Ṣe ti rí? Ṣé mo sọ fún yín pé wọn ò lè polówó ọjà wọn láì mẹ́nu bà Fá? Wọn bíyà wọn dá, wọn bíyà yín dá. Kẹ́ ẹ polówó ọjà yín, kẹ́ má mú ẹnu bà Fá, kò sí bó ṣe fẹ́ tà, kò sí bó ṣe fẹ́ tà. Kẹ́ ẹ polówó ọjà yín sẹ́ Láì dárúkọ Ifá, ẹ̀ lè tà. Ifá ò mọ geography. Ẹ ǹlẹ́ o, Kùránì yín mọ geography, Kùránì yín ò mọ ná. Ẹ má tí ì jẹ́ ń sọ̀rọ̀ lórí ẹ̀. Ifá mọ geography. Ifá ló tẹ ilẹ̀ Ìlọrin yẹn dó. Ifá òun ló tẹ ilẹ̀ Ìlọrin dó, kò ń ṣe Kùránì. Àwítọ́ àwọn kan bẹ̀rẹ̀ sí ní, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé oríkì ibú kan, ìlú tí kinní tán ń gbé gan tó fi kéwú ṣe kinní kan. Kí ló ń jẹ́ kéwú? What's the meaning of kéwú? What is kéwú, for crying out loud? Kí ló kàn wá pẹ̀lú kéwú? Kéwú jẹ́dẹ̀ Yorùbá.
Àwọn ẹ̀wù sì tí wọ́n á ní kínní níjọ́ títa lọ́lọ́run ti wà nínú igbó tó ti ń ṣe gbogbo tó ti ń display ẹ̀ nínú igbó, sẹ́nìkan ta sí.
Irọ́ ni, kò séyìí tó kàn yín ibi tó wà. Ìgbà tó wà níbi tó wà náà, ẹ gbogbo yín ẹ wá gbógun tì, ẹ wá attack ẹ̀.
Wọ́n sì ní bó la dẹ́tẹ̀ ń gbé.
Ẹ̀yin náà lẹ rán wọn kọ́ wá lọ attack ẹ̀.
Wọ́n á bẹ̀rẹ̀ sẹ́ẹ̀tì
Igbó la dẹ́tẹ̀ ń gbẹ́ pẹ̀lẹ́, ẹ̀yin tẹ́ ẹ̀dẹ́tẹ̀ tẹ́ ń gbé gbòòrò, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí. Wọ́n máa máa bú àwọn èèyàn. These people are so bad-mouthed people. Wọ́n máa búyàn bó ṣe ń búyàn sìn, ẹ̀rí bó ṣe ń bú ẹni ẹlẹ́ni. Kéèyàn kan wá bú wọn bẹ́ẹ̀, ara wọn máa ta wọn. Ẹ̀rí tó sọ pé èèyàn kan DJ YK, tẹ́lómìn sọ pé èèyàn kan ẹran lọmọ tó ranjú fò. Ẹ̀yin á fẹ́ ṣe nǹkan fún yàn, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ gbarú ẹ̀. Níbo ló ti ń ṣe bẹ́ẹ̀? Ẹ ti rọ́ọ̀dẹ̀ àbí?
Ah. Níjọ́ tí Mùdírù Márkà sọ pé Ifá ò mọ geography, tẹ bẹ̀rẹ̀ sí ní bú ebú, Mùdírù ṣe máa sọ bẹ́ẹ̀. Ṣé bó yẹ kí Ifá sọ fún mi pé Kwara State ò kí ń ṣe South West o, ẹ̀yin ọmọ mi o?
Ok, ẹ dúró, ẹgbẹ́nu dákẹ́. Ẹ mọ̀ nǹkan kan pa Ifá. Ẹ̀yin fúnra yín ti sọ pé ẹ mọ̀ nǹkan kan nípa Ifá, ẹ mọ̀ Ifá. So why are you saying what you don't know? You know nothing about Ifá, so stop saying what you don't know. Kí ló kan Ifá pẹ̀lú gbogbo irọ́ tẹ́ gbé kalẹ̀ ló ní Nàìjíríà? Tó bá jẹ́ pé Ifá mọ geography, ó yẹ kó sọ pé ẹ North Central, North Central ní kíní, North Central ní kíní. Ṣé nǹkan tẹ́ ń sọ yẹn ó ní ọpọlọ lójú tí?
Ó yẹ kó sọ bẹ́ẹ̀.
Ifá ní time fún gbogbo nonsense yẹn.
Ah. Ah. Continue.
Ṣùgbọ́n tí ń jẹ́ òkúta gidi, Ifá ló sọ tó bá wá.
Kò sí èyí tó kọ́ èmi pẹ̀lú nǹkan tí Ifá sọ ń pọ̀ òkúta gidi.
Èwo ni ká ṣe nu méjèèjì, ẹ̀yin èèyàn o? Ó ti sọ nínú ọ̀rọ̀ yìí náà ni pé ẹ má fi lẹ̀, tó bá bẹ̀bẹ̀ ẹ má gbà á. Wọ́n ló tún lọ́jọ́ rẹ̀ ó pè ká fi lẹ̀. Alukurani ìyàwó aláwa yìí sí Old Testament Quran.
Ọjọ́ Tani Ọlọ́run máa pé ẹ̀yin kọ́ lẹ máa fi lẹ̀. Ẹgbẹ́nu dúró ná. Ẹ̀yin kọ́ lẹ máa fi Tani Ọlọ́run sílẹ̀. Ọwọ́ ìjọba ló wà, ìjọba dẹ̀ ló máa fi sílẹ̀. Ṣó ti yé yín? Ìjọba òun ló máa fi Tani Ọlọ́run sílẹ̀. Ẹ̀bẹ̀ tẹ́ ń wáyẹ ẹ̀ lè rí, kò sí ẹ̀bẹ̀ fún yín. Kẹ́ continue, kí n round up, torí ẹjọ́ bú tẹkọ̀ ń ro ẹjọ́ òṣì tí ò ní sense. Ẹ kò sí ẹ̀bẹ̀, kò sí ẹ̀bẹ̀ rárá, ẹ̀rẹ́ bẹ̀ kankan gbà.
Ẹgbẹ́ sì ń kà láwọn òwe tí ń sọ fún yín pé láti ìlú Mẹ́kà ló Odùduwà ti wá.
Pàdí mi ni, ẹ dákun, ẹ má bá mi bú o. Pàdí mi ni, mo like ẹ̀ gan, pàdí mi.
Àwọn ọmọ ọ̀rọ̀ kíran.
Ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ bá wà.
Àwọn ọmọ àlè.
Ẹ bá fẹ́ ṣe ti Islam, ẹ já mọ̀. Tó bá lè jẹ́ pé ẹ ṣe ti Islam.
Àwọn àáfàá àwọn ló ń bá wí o. Àwọn àáfàá àwọn, ẹ máa gbọ́ àwọn àáfàá àwọn tó ń sòótọ́.
Alábòsí àfáà.
Ẹ̀hẹ́n, àwọn àáfàá àwọn tó ń sòótọ́, àwọn àáfàá àwọn tó ń rí i pé irọ́ òṣì ló ń pa, òun ló ń bá wí yìí o. Wọ́n ní kó jáwọ́.
Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹni àfáà tẹ́ ẹ bá ti fún lágbára tó wá sọ́dọ̀ yín àbó wá gbà nǹkan lọ́dọ̀ yín, ẹ tó àṣírí ẹ̀ síta.
Irọ́ ni, irọ́ ni. Ẹ ti mọ̀ pé àwọn bàbá wa ò ní í ṣe bẹ́ẹ̀. Ẹ ti mọ̀ pé àwọn bàbá wa ò ní í ṣe bẹ́ẹ̀.
Nǹkan tó máa stop àwọn náà máa stop wọn. Ṣó ti yé yín? Ó ń dùn yín ni pé ẹ rí àwọn tiyín, irú tiyín tẹjọ wà nínú ẹ̀sìn ibú yín tẹ̀ ń ṣe. Ó ń dùn yín pé àwọn tó pọlọ wọn chì pé nínú wọn, ó ń dùn yín pé ẹ rí wọn pé wọ́n ń sòótọ́ ọ̀rọ̀.
Ẹ lé wọn lọ́dọ̀ yín.
Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wọn nǹkan tó máa ṣe, chief adviser.
Àfáà tó bá pè é láàfáà àbújá mùsùlùmí tí bá ń sọ tí ó support Islam lórí ọ̀rọ̀ yìí, olórí burúkú ni wọ́n.
Irọ́ ni, irọ́ ni. Ọ̀n ṣe olórí burúkú, ọ̀n support nonsense, ọ̀n support ìsọkúsọ, ọ̀n support nǹkan burúkú ni. Ọpọlọ wọn sì ń ṣiṣẹ́. Tẹ́ bá dẹ̀ wo àwọn àáfàá tí wọ́n ń sọ yẹn, rí i pé most of them, they are educated. Education is not by speaking English o. Education is not by speaking English. Wọ́n ní ìmọ̀ gidi jù yín lọ. Kò ń ṣe pépà tó ń gbé wá fún yín nìkan ni wọ́n mọ̀. Àwọn náà, torí society tí wọ́n find ara wọn náà lọ́ṣìṣe wà nínú ẹ̀sìn burúkú tó ń wà yìí. Àwọn náà mọ̀ pé irọ́ làwọn gbé dání. Wọ́n mọ̀ pé Quran ò nágbára kankan. Wọ́n mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà. Ìtorí ẹ̀ lọ́ọ́ ṣe lè fi ìṣẹ̀ṣe sílẹ̀, lọ́ ṣe mú méjèèjì pọ̀. But time ti dé tí purification máa dé. Bọ̀ wọ́n ń sòótọ́ ọ̀rọ̀ fún yín lọ́wọ́ ìní. Kẹ́ ẹ gbọ́ òótọ́ ọ̀rọ̀, kẹ́ yé bú wọn, kẹ́ yé bú wọn.
Lábòsí ẹ̀dá, ẹ̀yin lẹ́ ń kóra dáadáa bá wa.
Ọ̀ kó rádaràda bá yín. Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ fún yín pé kẹ́ yé parọ́. Ẹ̀yin lórí irọ́, lórí irọ́ àfà.
Àwọn ẹni yẹn jẹ́jẹ́ lóníṣẹ̀ṣẹ̀ jókòó náà. Jẹ́jẹ́ lóru lẹ jẹ́jẹ́ lóru jẹ́jẹ́ ni ẹ làwọn ẹni yẹn jókòó, jẹ́jẹ́ náà jókòó náà, ẹ lẹ́ lọ́ ń bá wọn.
Wọ́n máa wá bá oníṣẹ̀ṣe because wọ́n mọ̀ pé Quran yóò ní weight, kò nágbára, kò ságbára kankan bẹ̀. The only thing tó wà nínú Quran ni bí ọpọ́ ṣe máa fi tọ̀nà ọpọlọ àwọn èèyàn tí wọ́n fi ní mọ nǹkan tó ń ṣe. Ìwé tó kún fún oríṣiríṣi contradictions rẹpẹtẹ. So àwọn náà mọ̀ ṣé ní Quran yẹn fi ń ṣe camouflage ni. Wọ́n mọ̀ pé kò ságbára kankan bẹ̀, torí ẹ̀ lọ́ ṣe máa wá bá àwọn oníṣẹ̀ṣe kọ́. Mọ̀ pé kò sí nǹkan kan nínú Quran, bóbò ló kún bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé kì í ṣe fún àwọn ọ̀ ṣe fún àwọn lábúrò, àwọn lárúbá lọ́nìkan kọ́ máa mú. So ìtorí ẹ̀ ni àwọn tó gbọ́ nìyẹn.
Ọlọ́run lọ́jọ́ ẹni kó ṣàánú wa. Gbẹ̀yìn àfa lẹ́kulẹ́já tó ń pàdé ńlẹ̀ lẹ́kulẹ́já, ẹ̀yin wèrè játijàti.
Ẹ rí.
Ẹ Játijàti.
Ó ń dùn wọ́n. Ó ń já wọn lára jẹ. Ọ́ ní àwọn wèrè játijàti, àwọn lọ́kọ̀ sí ẹ o, àwọn lọ́kọ̀ sí ẹ, torí wọn support nonsense yín. Àwọn ọpọlọ wọn sì ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀.
Àwa ẹ wàá mọ bí tẹ́ máa tò sí, ẹ mọ bí tẹ́ máa belong sí.
Irọ́ ni. Wọ́n mọ̀ pé irọ́ ló wà nínú ìsìlámù. Irọ́ ni, irọ́ ló wà nínú ìsìlámù, irọ́ ńlá ni.
Ẹ já mọ̀, gbogbo ẹ̀yin àfáà náà, ẹ lọ wáṣẹ́ ṣe.
Ẹ kú iṣẹ́, ẹ lọ fún wọn iṣẹ́, ó yá yín.
Ẹ lọ wáṣẹ́ ìyẹn jà.
Àwọn tó ń tẹ̀lé yín gangan tẹ́ ń fún ní ₦10,000 give away, iṣẹ́ mélòó lẹ ti wá fún wọn? Nonsense. Àwọn tó ń tẹ̀lé yín kiri tẹ́ ń fún ní 10,000 give away, iṣẹ́ mélòó lẹ ti wá fún wọn? Kọ́ ẹ rí lẹ́lẹ́ ṣe ìsìn lẹ ṣe mọ̀ pé wọ́n sọ fún àwọn àáfàá yín kọ́ lọ wá ṣe ṣe, torí wọn ò support rubbish tẹ́ ń ṣe, torí wọn ò support yín. Ìsìn lẹ ṣe ní pé kọ́ lọ wá ṣe ṣe. Nonsense. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé jàre. Ẹ mọ̀ pé mo sọ fún yín láti ìbẹ̀rẹ̀ because ẹjọ́ bú lọ́kàn ń rò kiri, mi dẹ̀ lè máa play gbogbo nonsense tó ń rò. Ibi tó wà very important mo ti sọ yẹn. So lọ́nà kan, ẹ̀bẹ̀ náà lọ́ sì ń wá. Wọ́n ń wá bí Tani Ọlọ́run ṣe máa bẹ̀ wọ́n. Àwo ò dẹ̀ ní bẹ̀. Tani Ọlọ́run ò lè bẹ̀ yín, kò lè bẹ̀ yín. Ṣó ti yé yín? Kò lè bẹ̀ yín. Tani Ọlọ́run dẹ̀ máa jáde. Tẹ́ bá ní any petitions tẹ́ fẹ́ fún Tani Ọlọ́run, ẹ̀fún ó máa wá láti ilé wa, ó máa ṣe petition. Ṣebí 3 years ní bàbá máà ní Fúlàní yìí ló sọ pé òun fi bá Saheed Shittu ṣe case. Ó sọ nínú fídíò ẹ̀ tó ṣe last, ó ní 3 years lòun fi bá Saheed Shittu ṣe case.
Kódà kó jẹ́ 5 years ló fẹ́ fi bá Tani Olohun ṣe case, bí Saheed Shittu ṣe ń gbalé ẹ̀ wá tètè, bẹ́ẹ̀ náà ní Tani Olohun. Ẹ̀yin gbogbo yín lẹ máa máa lọ, lẹ máa máa bọ̀. Nǹkan tó fi mú yín tẹ̀ fi ti Saheed Shittu mọ́nú ẹ̀wọ̀n, òun náà ló dífá wípé ẹ̀ lè ti Tani Olohun náà sẹ́wọ̀n. So Tani Olohun, ẹ gbé sẹ́wọ̀n illegally ni, ó dẹ̀ máa jáde, ó máa jáde láìpẹ́. Tẹ́ bá ní anything tẹ́ fẹ́ petition, ẹ pẹ́ ẹnu ló máa fi sọ, ìdí ló máa fi jókòó. Gbogbo ìmọ̀ràn yín kẹ̀dẹ̀rẹ́ tẹ́ ń gbà lábẹ́lẹ̀, gbogbo ẹ̀ pátá, gbogbo ẹ̀ Ọlọ́run máa máa tú àṣírí yín síta. Ẹ̀yin ìkà, ìkà burúkú, ìtorí pé owó tẹ́ fẹ́ make, ẹ máa mú ọpọlọ àwọn ọmọ Yorùbá, ẹ máa lọ, ẹ jẹ́ káwọn èèyàn ní mú kọ́ lọ́pọlọ mọ́. Ẹni kọ́ lọ máa ka kéwú kéwú ranù tó jẹ́ wípé kò ń ṣèdè wa. O fẹ́ sin Ọlọ́run Olódùmarè, wàá kọ́kọ́ lọ kọ́ èdè elédè náà. Tí ò bá ń ṣe madness, wàá kọ́kọ́ lọ kọ́ èdè elédè kó tó sin Ọlọ́run ẹ. Ọlọ́run tó dá ẹ sí ilẹ̀ bàbá àti ìyá ẹ, tó fún ẹ ní èdè títí ẹ, Ọlọ́run yẹn ò mọ nǹkan tó ń ṣe, àbí àbó mọ nǹkan tó ń ṣe? Ẹ wá lọ import ẹ̀sìn burúkú wá, ẹ wá ní pé kọ́ ẹ̀sìn yẹn nìkan lọ́lọ́run gbà, ẹ̀sìn yẹn nìkan lọ́lọ́run gbà, ẹ̀sìn ranù. Gbà tó yẹ pé gbogbo àwọn tó tẹ̀lé yín gẹ̀gẹ̀, wọn ò mọ̀, wọn ò mọ̀, wọn kàn ń kà ni, wọn ò mọ̀ túmọ̀ nǹkan tó ń kà. Ẹ̀yin mìíràn mi, ẹ má bínú pé show eléyìí ó gùn díẹ̀. Inú bí mi ni, because ìgbà tí mo wo show tí màá yìí ṣe láàárọ̀, I was like, "Why are you lying? Do you have to lie to prove a point?" Ẹ yé parọ́. A mọ̀ pé ẹ̀sìn yìí náà, irọ́ ni gbogbo ẹ̀ bá dé, ṣùgbọ́n time ti tó ta máa máa járọ yín. Ẹ máa continue. Ọlọ́run máa fáwa náà lókun àtagbára. Bó ti ẹ̀yẹ́ pàwọn ń ṣe blogger, àwọn iṣẹ́ tiwa kọ́ ni blogger blogger bíi tiyín. Ẹ mọ̀, a mọ̀ pé ẹ̀yin ti gbà níṣẹ́. Ọlọ́run máa tún fún wa ní okun àtagbára àtàyè láti wá máa járọ yín. Ẹ̀yin èèyàn, ẹ má fọ̀. On the 4, on the 5, òun ni next court hearing fún Tani Olohun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá bàbá yín, ìyá ìyá tẹ́ dìde ní the last time. Ẹ jọ̀ọ́, ẹ dìde. Bẹ́ ṣe dìde yẹn náà, ẹ tún dìde. Ọlọ́run á pèsè fún yín. Ẹ dìde kẹ́ lọ support Tani Olohun níjọ́ yẹn bẹ́ ṣe dìde ní the first time. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ìṣẹ̀ṣe ò ní bàjẹ́. Tí ò bá ṣe pé yàn ya àwọn èèyàn ya wèrè, tí ó ṣe pé ọpọlọ wọn ti lọ, kò ṣiṣẹ́ mọ́. Ẹ wo àti ẹ wo èmi látìgbà tí mo ti wà ní kékeré, bí ọmọ 10 years old, ni wọ́n àwọn àáfàá burúkú yìí lọ́ọ́ ti máa wá ń ṣe. Ó sì mọ́ máa ní wáàsí tó máa ta tent, tó máa ṣe, tó máa pọ̀. Látìgbà yẹn ló ti máa ń sọ pé Ọlọ́run bá wa palẹ̀ ọlọ́bọ̀rẹ́. Ọlọ́run kọ́ Ọlọ́run bá wí o, Allah ni o, because Allah tí wọ́n ń ṣe Ọlọ́run tiwa. Tó máa wá kárí, Ọlọ́run bá wa palẹ̀ ọlọ́bọ̀rẹ́, Ọlọ́run bá wa palẹ̀ ọlọ́bọ̀rẹ́. Wo how many years, how many decades sísìn, Ọlọ́run yín, etí ń dùn, etí ń dùn Allah yín. Allah yín ò létí, àbí ó powerless, kò rí iná ẹbọ yín parẹ́ tó fi múrú àwa ká tún dé stage yìí, tá dẹ̀ sì bá ìṣẹ̀ṣe? Kí ló dé tí kò ṣe tí ì parẹ́? Àwọn tó dẹ̀ ń tẹ̀lé yín gọ́gọ́ yẹn náà, wọn ò lè jókòó kí wọ́n ronú wípé àwọn bàbá tó ti ń pariwo pé Ọlọ́run bá wa paná Adébóré láti jó ìjọ yìí, inú Adébó ò parẹ́. Instead of kí inú Adébó parẹ́, inú Adébó tún ń rú sókè sí ni. Ẹ dẹ̀ sì ń tẹ̀lé ẹ̀sìn ibú yìí gọ̀ọ̀gọ̀. Kò ọpọlọ yín ò sọ fún yín pé fake ni? Ṣọpọlọ yín ò sọ fún yín pé fake òun ni ẹ̀sìn burúkú yìí? Ọpọlọ yóò sọ fún yín pé wọ́n wá fi kó yín lẹ́rú ọpọlọ ni? Àbí tẹ bá ń lọ bí kọ́ńsìn, tẹ́ ń lọ, tẹ́ ń lọ, tẹ́ ń lọ, tẹ́ ẹ̀ mọ̀nà, tọ́nà yẹn dàrú mọ́ yín lójú, ṣé ẹ̀ ní padà síbi tẹ́ ti ń bọ̀ ni? Ẹ má padà náà, but ó máa wà so so ridiculous fún yín pé kẹ wá fẹ́ padà, kẹ máa mọ̀nà bí tẹ́ ń lọ mọ́. Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn. Ẹ má jẹ́ kó fi ẹ̀sìn burúkú yìí, ẹ̀sìn imported yìí tí wọ́n gbé wá, àti tìyálé àti tìyàwó tí yẹn mẹ́ ń sọ yẹ, ẹ má jẹ́ kó fi kó yín lẹ́rú ọpọlọ lọ. Wàá ní kéèyàn máa kírun lẹ́ẹ̀márùn lójúmọ́. Ibi irun ẹ̀ márùn yẹn lọkàn ẹ̀ máa wà. Ọpọlọ ẹ̀ ò ní ronú bó ṣe fẹ́ invent anything.
Ọpọlọ ò ní ronú bó ṣe fẹ́ jẹ́ kí community ẹ̀ kó ṣe dáadáa, bó ṣe fẹ́ kó community òun grow, bó ṣe máa kí àlásàrì, bó ṣe máa kí ìṣáì, bó ṣe máa kí mọ́gúrúbì, bó ṣe máa kí kinní kan. Bẹ́ẹ̀ ló ṣe máa wá kiri, ló ṣe máa ronú, "Ah, mọ́ngúrúbì tí fẹ́ tó, ẹ jẹ́ lọ kí mọ́ngúrúbì." Gbogbo mọ́ngúrúbì ìbú yín tẹ̀ ń kí látijọ́ iná, Nàìjíríà dá sí? Ṣé Nàìjíríà dá sí, àbí Nàìjíríà ń bàjẹ́ sí lójoojúmọ́ kọ́ ni? Torí pé ẹ ti wá lọ́gbọ́n àlùmọ̀kọ́rí tí ìkọ̀ọ̀kanú yín ti gbé rí, ẹ wá kó àwọn millions sọ́ndà yín. Ẹ mọ̀ pé olówó kan láàrin òtòṣì 10, òtòṣì ní gbogbo wọn. Bò torí pé ìwà ìka inú yín, gbàtẹ́yìn ti wà comfortable, ẹ kí ẹ̀ nǹkan táwọn tó ń tẹ̀lé yín gọ̀ọ́gọ̀ọ́gọ̀ọ́gọ̀ tó ń jẹ́. Torí ẹ̀ lẹ ṣe máa bọ́ta, lẹ máa ṣe give away 10,000 òṣì. Ẹ liberate àwọn èèyàn, ẹ liberate ọpọlọ àwọn èèyàn, kẹkẹkẹ fún wọn láì ideas nǹkan tó lè ṣe tí tíjọba ò bá tiẹ̀ wà responsible, tó jẹ́ pé tíjọba gan bá rí, tó bá rí táwọn ọmọ ìlú ṣe, ojú máa tìjọba, kò sí ẹni tó máa kọ́ wọn táwọn náà máa fi ṣe necessary thing. Ẹ wá ní káwọn èèyàn lọ máa kírun òṣì kan, máa ṣàlà àsàlátù bú kan kiri tí ò gbè yín látọdún yìí. Àwọn tó mú ẹ̀sìn yìí wá fún yín, ẹ wo gbogbo ẹ rí fídíò lórí social media kiri, wọn ò ṣe ní gbogbo nonsense tó ń ṣe yìí, wọn ò bá yín ṣe. Ọpọlọ yín ò dẹ̀ sọ fún yín. Ẹ̀yin ilẹ̀ mọ̀ ẹ̀sìn ju àwọn tó gbé ẹ̀sìn lọ. Ẹ rí pé madness of the highest order, ìgbà tó bá ti mọ ẹ̀sìn ju àwọn tó gbé ẹ̀sìn wá fún ẹ lọ, that is madness of the highest order. Àwọn people ìmọ̀ máa lanu, wọn máa sọ̀rọ̀ pé ẹ àwọn Lárúbáwá ò mẹ̀sìn. I'm like, for real? Àwọn Lárúbáwá ò mẹ̀sìn? Àwọn tó gbé ẹ̀sìn wá fún yín, àwọn tó kọ́ yín pé báyìí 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 ni, wọ́n ti successfully wọ́n ti gbọ́pọlọ yín lọ, ẹ ti wá mọ̀ jù wọ́n lọ. Ẹ̀yin tẹ́ bá lọ ń gọ́, tẹ́ sì ń tẹ̀lé wọn ká fòfò, kẹ́ má ṣe anything, kẹ́ má ṣe anything, ó pè yín ju ẹ̀sìn burúkú yìí lọ. In as much as táwọn èèyàn sì ń gbé ẹ̀sìn burúkú yìí, tó sì ń gbé sórí, Nigeria will never change. Nigeria will continue to deteriorate. Nigeria will continue to deteriorate. Ẹ lọ ṣe research yín káàkiri àwọn ìlú tó ń gbé ìṣẹ̀ṣe wọn lárugẹ. And for your information, ìṣẹ̀ṣe is not religion. You need to understand. Ìtorí ẹ̀, you will never see me compare ìṣẹ̀ṣe pẹ̀lú àwọn nonsense méjèèjì tá a ní ní Nàìjíríà. Ìṣẹ̀ṣe is not religion. Ìṣẹ̀ṣe is our identity. Ìṣẹ̀ṣe is what makes us a Yoruba people, ọmọ káàárọ̀ oòjíire. Nínú ìṣẹ̀ṣe láti ní means ta fi ń communicate pẹ̀lú Olódùmarè. Ṣé ẹ̀yin kàn jí ńjọ́ kan, ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ Olódùmarè ni? Ta ló jí? Ta ló jí ńjọ́ kan? Ta ló kàn bí gbìm? Tí ò bá ń ṣe pé àwọn òbí ẹ wá sọ fún ẹ, ta ló jí gbìm tó kàn mọ̀ pé nǹkan kan wà tó ń pè lólódùmarè? Àwọn irúnmọlẹ̀ tí Olódùmarè rán wá sílé ayé, àwọn ló fọ̀nà Olódùmarè hàn wá. Ibi tẹ́tí máa mọ̀ pé ẹ̀sìn burúkú lẹ̀sìn wọ̀nyí ni wípé Allah wọn àti Olódùmarè, Allah wọn tí wọ́n claim, tí wọ́n fẹ́ máa plagiarize pẹ̀lú Olódùmarè, gbogbo characteristics èèyàn pátá ló kún ara Allah. Gbogbo characteristics èèyàn ló kún ara ẹ̀. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé fàbú làwọn people yìí gbé wá fún yín. You can never compare Olódùmarè with a human being. Olódùmarè ò ń ṣe èèyàn. You need to get that. And that is why ìwọ èèyàn, you don't have direct access to communicate with Olódùmarè without the irúnmọlẹ̀ tí wọ́n introduce Olódùmarè sí yín. Àwọn irúnmọlẹ̀ ni wọ́n introduce Olódùmarè sí yín. Without the irúnmọlẹ̀, nobody would have known what Olódùmarè is. Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ilé gbogbo ẹnu burúkú tí wọ́n lè yìí. Without the irúnmọlẹ̀, nobody will know what Olódùmarè is. Ṣó ti yé yín?
And Olódùmarè is not a human being. Allah wọn is a human being. Allah wọn ní characteristics, ó ní characteristics èèyàn. Òun ló ń jowú, òun ló máa ní ẹ pààyàn tí ò bá ti ṣe ẹ̀sìn yín, òun ló ní ẹ ṣe gbá, òun ló ní ẹ ṣàwo. What God? In fact, the way tí gbogbo ṣe ń lanu gan, ta ṣe ń pe Olódùmarè gan, we are not supposed to in the real sense. Tó bá ti ju pé ká júbà Olódùmarè lọ, àwọn tó yẹ ká máa interact sí, àwọn ní àwọn irúnmọlẹ̀ wa, àwọn ni wọ́n ní access sí Olódùmarè, àwọn ló lè interact pẹ̀lú Olódùmarè. Wọ́n ti wá sọ Olódùmarè di anything tí gbogbo wọn kàn máa máa sọ Olódùmarè, ẹ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. How dare you? You are not supposed to. Àwọn tí wọ́n ní access sí ní ẹ̀yin ní business pẹ̀lú. And it is through them that you can communicate to him. To Olódùmarè. I'm not putting any gender. I'm sorry. I'm not going to put any gender to Olódùmarè because kò sí anybody tó mọ̀ bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni, kò sí. Àwọn mọ̀ pé Allah tí wọ́n ọkùnrin ni. I am not going to associate any gender with Olódùmarè. Ṣó ti yé yín? Ẹ má fọ̀. Mo ní time, honestly, tó bá jẹ́ pé time tí mo fi máa make owó ni màá fi máa dá àwọn people yìí lóhùn, I will do it. I will do it for Tani Olohun. I will do it for my generation. Tó bá yẹ pé time tó yẹ kí n fi make owó, ẹ gbàgbé Amẹ́ríkà la wà, time tí mo fi ń ṣe kínní, tí bá fẹ́ lọ fi ṣe ní small german jam, mo fẹ́ sáré mú èkó owó kékeré kan, máa make. But tó bá jẹ́ wípé torí àwọn onírọ́ yìí ni, I will deprive myself and stand for the truth. Òtítọ́ dẹ̀ máa borí. And I encourage you all, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ òótọ́, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kó máa yan ọmọlàkejì jẹ, ẹ̀yin tó jẹ́ wípé ẹ mọ̀ wípé gbogbo ẹ̀sìn burúkú tó gbé wá fún wa yìí, ó fi balẹ̀ ayé ìrandíran wa jẹ́ ní instead of kó fi tún ṣe, stand up. Enough is enough. This is the time that we need to stand up on our feet láti dẹ́kun ìbàjẹ́ yìí. Gbogbo òṣì orí burúkú tí wọ́n ń ṣe ní Nàìjíríà, wọn ò lè dánwò ní Western world, wọn ò lè dánwò ní state kan, bóyá California or Chicago, mo ti gbàgbé nígbà yẹn tí news kan jáde táwọn people yìí tó kóra wọn jọ tí wọ́n lọ ń competition pé kí school kó má serve pork meat mọ́, ẹran ẹlẹ́dẹ̀, pé nínú pé àwọn ò fẹ́ ní ti ẹran ẹlẹ́dẹ̀ nínú oúnjẹ àwọn ọmọ. Àwọn yẹn wò pé àbẹ́ ń ṣi èrè ẹ̀ẹ́dẹ̀gbà bí tẹ́tí wá lọ, oúnjẹ táwa máa serve ní, tó bá wù àwọn ọmọ yín kán jẹ́, àfọ́ọ̀sì wọn kọ́ jẹ́, tó bá wù wọn kọ́ máa jẹ́, tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́ jẹ́, fún wọn lóúnjẹ wá láti school. Ẹ wá lọ ń kọ́pọ̀ láti ilé, ẹ wá lọ ń competition wípé kí government stop ẹran ẹlẹ́dẹ̀ because of ẹ̀yin. Government ṣọ́ọ̀nù wọn dànù tí wọ́n fún wọn ní wọ́n ní pé orí burúkú yìí ò lè ṣẹlẹ̀ ń bí ẹgbàlú yín lọ. Gbogbo rubbish tí wọ́n ń ṣe, wọn lè ṣe ní Western world, but Nàìjíríà tó ti kó wọn lérò ọpọlọ yẹn náà, àtorí pé olè owó òṣì táwọn àáfàá ńláńlá tí wọ́n ní connections pẹ̀lú wọn tó ń jẹ, àtàwọn tó fẹ́ gbalẹ̀, àwọn Fúlàní tó ti darapọ̀ mọ́ Yorùbá, àwọn gbalẹ̀gbalẹ̀ tó wá ń lo ẹ̀sìn Islam yẹn láti perpetrate evil wọn, òun ni wọ́n ń wá. Gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ń wá sórí inbox mi, ọ gbogbo ẹ̀yin tí àwọn àáfàá burúkú yẹn tó bá rán tẹ́ ń wá sórí inbox mi, gbogbo èpè tẹ́ ń ṣe pátápátá, tí ewúrẹ́ bá bojú wẹ̀yìn báyìí, á fèpè félépè, orí yín àtàwọn ìrandíran yín ló ń lọ. Gbogbo yín pátá tẹ wọ́n threatening mi lórí inbox mi torí pé ẹ rí pé mo dìde, ẹ rí pé another Tani Olohun is out. Gbogbo èpè pátápátá tẹ̀ ń ṣe, gbogbo threatening tẹ̀ ń ṣe, ó jẹ́ tiyín, ó jẹ́ tìrandíran yín. Tẹ́ ẹ̀ bá wá threatening lásán tó jẹ́ pé tí wàá lọ gbé owó kankan ní kọ̀rọ̀. Ifá tí tèmi sọ, ó ní òkúta làwàrà má ṣẹ̀jẹ̀, adífá fún ọwọ́ ọmọ abí márùn jèrè àràrún. Òkúta làkàrà má ṣẹ̀jẹ̀, adífá fún ẹsẹ̀ ọmọ abí márùn jèrè àràrún. Ìgbà tí ń ra ayé ẹ̀ láì ní kú, ẹbọ làwọn ní kó ya máa ṣe. Ifá ní ọmọ ọwọ́ ò ní kú lójú ọwọ́ o, ọmọ ẹsẹ̀ ò ní tójú ẹsẹ̀ rọ̀run. Èrìgì àlọ́ Ifá má jẹ́ kí n kú lù ọ́ lójúmọ́ rẹ. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń wò mí, ẹ̀ ní kú, ẹ̀ ní rùn. Èmi náà ò ní kú. 1,000, 2,000, Tani Olohun tó tún máa jáde lọ́lọ́ ò ní kú. Gbogbo àwọn tó bá ní ká kú, àwọn lọ́ máa nìṣó. Gbogbo àwọn àáfà, àwọn àáfà olè, àwọn àáfà ọ̀bàyéjẹ́, àwọn àáfà tó ń yí ọpọlọ àwọn ọmọ ọlọ́mọ padà, tí wọ́n jẹ́ káwọn ọmọ kí wọ́n gbé iṣẹ́ tó yẹ kí tẹ́lẹ́dùmarè ní kó máa ṣe nílé ayé kó gbé jáde, gbogbo wọn pátá lọ́lẹ́dùmarè máa dá sí ìrí àfà àtàwọn irúnmọlẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ láṣẹ Èṣù Ọ̀dàrà, láṣẹ Ifá, láṣẹ àwọn tó lódùmarè gbélé ayé lé lọ́wọ́, láṣẹ gbogbo àwọn irúnmọlẹ̀ pátápátá, láṣẹ gbogbo àwọn òrìṣà. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Àdàbí tó bá jẹ́ wípé nǹkan tí mò ń ṣe yìí, mò ń ṣe torí mo fẹ́ make owó lórí Facebook. Àdàbí tó bá jẹ́ pé mi ò dá Ifá sí kí n tó bẹ̀rẹ̀. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ gbàgbé bó ṣe happen. Ẹ̀yin wèrè, ẹ̀yin nonsense and concability yìí, wọ́n jẹ́ rántí òyìnbó ayé àtijọ́. Ẹ ṣé o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi pín, ẹ bá mi tẹ share, share, share. Ẹ jẹ́ kó kàn wọ́n lára. Mo mọ̀ pé ó ń kàn wọ́n o. Ẹ jẹ́ kó kàn wọ́n lára dáadáa. Àtàwọn tó ti dè lẹ́rú ọpọlọ, ẹ jẹ́ kó kàn àwọn yẹn náà lára. Bóyá Elédùmarè lè ní pé tó bá gbọ́ eléyìí tèmi tún sọ, ojú wọn á là. Ṣó ti yé yín? Ẹ bá mi pín fún wọn dáadáa kán lè rí. Tani Olohun máa jáde. Government of Nigeria, free Tani Olohun now. Inspector General of Police, free Tani Olohun now. Kwara State Government, free Tani Olohun now. Ìwà bàjẹ́ táwọn tó àwọn èèyàn burúkú yìí tó ti tó yẹ pé àwọn ló yẹ kó kú nínú cell, ló yẹ kó kú nínú prison, ọ̀hún sí ń bẹ̀, wọ́n ń rì freely níta torí Tani Olohun wá jáde wá ń sòótọ́ ọ̀rọ̀. Gbogbo yín wá ẹ wá fẹ́ kú. Nonsense. Ẹ má bínú jàre, bó ṣe ká mi lára ni. Èmi mo hate kéèyàn máa parọ́. Tó bá fẹ́ prove point, prove point ẹ without lying. Ẹ tajà yín, ẹ yé pé fá kò síjọ́ kan ni wọ́n máa bàṣẹ̀ṣe jẹ́ ni just because you want to preach your nonsense gospel. Preach your nonsense gospel, don't mention Ifá, don't mention òrìṣà, don't mention irúnmọlẹ̀, don't mention ìṣẹ̀ṣe. A máa máa fún yín back to back ni. Ọmọ tó níyà òun ò ní sùn ní ọ̀rọ̀ yìí, òun gan fúnra ẹ̀ ò ní fojú korun. Ẹ ṣé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá. Anybody tó bá ní a máa wà, àwọn là ní dé bá. Bẹ́ẹ̀ ló ṣe máa rí tó àbọ̀lé èṣù. Ire o.